Ìwọ ló yẹ láti gba ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tí o fi sí bàtàgbára rẹ hàn lórí ayé mi ní gbogbo ọ̀nà láti mọ gba gbogbo ògo tó gbà fẹ́nìkẹ́ láti pín nínú ògo rẹ, láti mọ gba gbogbo yìí tó gbà fún èrè gbígbẹ láti pín nínú ìyìn rẹ. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn orúkọ, mo sọ wípé ṣe ìwọ Ọlọ́run atóbi jùlọ fún gbogbo agbára ìtòfin jẹ́ Ọlọ́run ni èyí tí wọ́n fi hàn nígbà gbogbo inú ayé mi, fún gbogbo agbára tó fi jẹ́ èmi ni èyí tó fi hàn nínú ayé mi nígbà gbogbo. Ìjẹ́ pé àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo olóhùn gbogbo ṣíṣe tẹ́ pátá, ìwọ kò gbà fẹ́nikẹ́ni láti gbé nínú ògo rẹ, ìwọ kò gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni tó dọ́gẹ́, ìwọ gba gbogbo ògo ní gbogbo ọ̀nà, àní gbogbo jíjẹ́ ìyìn rẹ àní pátá ìwọ ló ń gbà pátá, ìwọ kò fi ìyìn rẹ fún èrè kankan rárá sọ pé tìwọ kéré mọ́tò. Olúwa ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, atóbi jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi àlè mọ̀bẹ̀yà gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fọlá fún ọ, àní mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé atóbi jùlọ bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi yóò mọ iyọ̀ fún tí bàtà gbàdúrà yẹn, èyí fún àṣẹ àtàgbà àti lẹ́yìn tó sọ kàdé àkọ́tọ̀, àní láti gba gbogbo ògo láti yìn, láti gba gbogbo ọpẹ́ lórí ayé mi, àní lórí iṣẹ́ lórí gbogbo iṣẹ́ tèmi, àní láti sọ gbogbo tí sagbára àwọn kàwé ní ẹbí aláìsàn tó pàbàtà pé ìwọ ni Ọlọ́run tó di ògo àti yẹn tí kì í fi ìyẹn fèrè gbígbẹ́, àní tí kì í fọ́, tí kì í pé ògo ẹ̀pọ̀ lẹ́kẹ́ ni. Olúwa ọmọ ṣé o, ológun jọba ọpẹ́, Olúwa bá títí èmi ọmọ yìí tí mo gbórúkọ rẹ ga, ògo ìyọ láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Joshua orí 6, a kà ẹsẹ̀ 1 àti ìkejì rẹ̀, lẹ́yìn rẹ̀ a lọ ka ẹsẹ̀ 20 àti 21. Ìwé Joshua orí 6 ẹsẹ̀ 1 àti 2, lẹ́yìn rẹ̀ a lọ ka ẹsẹ̀ 20 àti 21. Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò sì wọlé. Olúwa sì wí fún Jóṣúà pé, wò, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni. Ẹsẹ̀ 20 àti 21. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà hó nígbà tí àwọn àlùfáà fọn ìpè. Ó sì ṣe nígbà tí àwọn ènìyàn gbọ́ ìró ìpè tí àwọn ènìyàn sì hó kù, odi náà wó lulẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wọ inú ìlú náà lọ, olúkúlùkù tààrà níwájú rẹ̀, wọ́n sì kó ìlú náà, wọ́n sì fi ojú idà pa gbogbo ohun tí ó wà ní ìlú náà run, àti ọkùnrin àti obìnrin àti èwe àti àgbà, akọ màlúù àti àgùntàn àti kẹ́tẹ́kẹ́tẹ́. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyàwó fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run rántí mi sí rere, ogun jíjà àti ìdààmú kì í ṣe tèmi mọ́. Ẹ̀yin tí ń pe ara yín lólórí ogun àti ìdààmú ayé mi, ìparun òjijì dé bá yín láìsí àánú. Ìparun òjijì dandan ni kó dé bá gbogbo àwọn tí ń pera ní olórí ogun ayé mi. Dandan ni kó dé bá àwọn tí ń pera wọn ní olórí ìdààmú ayé mi. Bẹ́ẹ̀ náà ni àní ìwọ náà pẹ̀lú. Ìdí ni wípé kí ni Ọlọ́run ti rántí mi sí rere, Ọlọ́run ti rántí rẹ sí rere. Ìdí ni tí àǹfààní fi ṣí sílẹ̀ fún èmi àti ẹ láti jẹ́ ẹni tó lè ń gbọ́ ohun tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, láti jẹ́ ẹni tí ó lè mọ ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, láti jẹ́ pé kí èmi rẹ ènìyàn ti mú kí o sùn kó sì jí ilé àwọn àlàáfíà, láti mú kí o ní ìran wípé ìkan báyìí ló yẹ kí n ṣe, àti wípé kí ni ìkan báyìí tí ọ̀dà ó wà tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Tí ọlọ́ba rántí yàn sí ènìyàn sí rere, á rí wípé kí ni èèyàn kì í ní òye nípa ọ̀nà àbáyọ, àbí kí ó mọ̀ wípé nǹkan kan bẹ̀ tí ń ṣe òun tóun sì gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ sí. Lóhun tí èèyàn kan bá ti ní èrò nípa pé nǹkan kan ṣe òun, ó ṣe kọ́ wọn kí wọ́n wá ọ̀nà àbáyọ sí, tó sì ń gbìyànjú láti lè wá ọ̀nà àbáyọ sí, á rí wípé kí ni Ọlọ́run ti ẹni ẹ ṣe ní, nítorí pé kò jẹ́ kí àǹfààní kó sí fún wa, kò jẹ́ kí iyì rẹ̀ kí ó ra Rárá àtọ̀ láti lè múra. Now, a rí wípé kí ni gbogbo àwọn tí wọ́n pè àwọn ní olórí ogun, àwọn tí wọ́n pè àwọn ní olórí ogun jíjà ayé rẹ, ayé mi, àwọn tí wọ́n pè ní olórí ogun ìdààmú ìfòòró ayé rẹ àti ìdààmú ayé tèmi náà, gbogbo wọn pátápátá àkókò ní láti jẹ́ pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n parun lójijì láìsí àánú kankan àti àwọn àti gbogbo ilé wọn. Fún ẹ̀rí dájú, gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì sọ. Ó ní wọ́n sì wọ ìlú náà lọ, àyìn àwọn ọmọ Ísírẹ́lì, lẹ́yìn ìgbà tí wọ́n ti wó kù, nígbà táwọn tí wọ́n fọn fèrè fọn fèrè tán, kálukú níwájú rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí kọlu gbogbo ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí kó ohun tó yẹ kí wọ́n kó gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà tọ́nà fi fún wọn. Nígbà tí wọ́n ṣe léyìí, wọ́n akọ́ wípé kí ni, wọ́n pa àti àgbà ni o, àti ọmọ kékeré ni o, àti ọ̀dọ́ ni o, àti obìnrin ni o, àti ọkùnrin ni o, bóyá ti pè ẹranko ni o, ohun àlàyé ni o, gbogbo tí wọ́n bá níbẹ̀ gẹ́gẹ́ bí ohun tó jẹ́ ohun ẹ̀mí, gbogbo tí ń ṣe ti ìlú yẹn pátápátá láì dẹ́yọ kan sí, gbogbo ẹ̀ ni wọ́n parun. Tí mọ́ ọba, gbogbo ẹ̀ wọ́n sì kí ni, wọ́n parun. Lẹ́yìn obìnrin panṣágà ni èyí tó dáàbò bo àwọn tí wọ́n lọ sẹ́ àmì ilẹ̀ yẹn nìkan tí kò kù tí wọ́n kọlù, nítorí kí ni, èdè dáàbò tó dáàbò bo àwọn tí wọ́n rán tí Jóṣúà láti lọ sàmì ilẹ̀ yẹn. Lẹ́yìn rẹ̀ gbogbo àwọn yòókù láì kú ẹyọ kan, àti èèyàn àti ẹranko pátápátá ni wọ́n parun láì kú ẹyọ kan. Mo ní láì kú ẹyọ kan. Ṣùgbọ́n kí wọ́n tó pa, gbọ́ ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀, akọ́ wípé kí ni ní ǹjẹ́ aha Jẹ́ríkò mọ́ gágá, aha mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnìkan kò wọlé, ẹnìkan kò sì jáde. Kí ló dàbí aha mọ́ gágá? Nítorí pé wọn ò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n gba ògo wọn padà, kí wọ́n gba ilẹ̀ wọn padà, kí wọ́n gba ìní wọn padà, èyí tí Ọlọ́run ṣe kí ni, tọ́lọ́run ti búra fún Abraham bàbá wọn, Isaac àti Jacob. Wọ́n fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n fẹ́ yọ̀ǹda ilẹ̀ wọn, ẹ̀tọ́ wọn, ìpín wọn fún wọn. Wọn àwọn aha Jẹ́ríkò mọ́ gágá. Tọ́ba ní wọ́n ha mọ́ gágá, ìyẹn pé yàtọ̀ sí wípé wọ́n ti mọ odi, wọ́n ti kanlẹ̀kùn, wọ́n á tún lọ kan odi míì kún odi tó ti wà lẹ̀, wọ́n tún mú kí odi kó tún nípọn ju èyí tó ti wà lẹ̀ tẹ́lẹ̀ lọ, wọ́n á tún lọ kanlẹ̀kùn kún àwọn ilẹ̀kùn tó ti wà lẹ̀ lọ. Ìjẹ́ pé ìní nípọn rẹ̀, ohun tí ó kọlù katapila gẹ èrò pé tí katapila gẹ bá kọlù katapila yóò lálàáfíà mọ́. Bí tí katapila ṣe lágbára tó tẹ́ pé kò sí nǹkan tó lè wó, ọwọ́ tí wọ́n fi lọ kọ́ odi Jẹ́ríkò yẹn láti fi ha mọ́ gágá, láti fi kó tó nípọn ju títí àtẹ̀yìnwá lọ, àti ilẹ̀kùn ní àti àwọn ògiri ní. Kámọ́kùrọ̀ fúnra wa. Nígbà tí mo jókòó tí mo ronú títí pẹ̀lú nígbà tí mo bá balẹ̀ ka àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, mo kíyèsí pé tí wọ́n bá mú katapila gangan lọ láti lọ wo ìdàkọ̀dà lójú pé katapila yóò gbádùn, katapila yóò tú kalẹ̀ pátápátá ní tí ò ní àtúnṣe kankan, nítorí pé kí ni, wọ́n lọ ní ìlọ́pọ̀lọpọ̀ ni wọ́n lọ tó di Jẹ́ríkò kó láti fi agbára kókó lé lágbára gidi gan, nítorí pé wọ́n fẹ́ yọ̀ǹda ẹ̀tọ́ àwọn Ísírẹ́lì fún wọn, nítorí pé kí ni, wọ́n fẹ́ yọ̀ǹda ilẹ̀ wọn fún wọn, nítorí pé kí ni, àní wọ́n fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kí gbogbo tí ń ṣètò wọn kó gbé pátápátá, kí wọ́n di onírarùn, ẹ̀yìn tí ń ráàrin káàkiri, káyé wọn kọ́ bẹ́ẹ̀ sí kí ó jẹ́ ayé tí ń sọ́fà tí ń rárùn. Ṣùgbọ́n Ọlọ́run dìde fún wọn, ó ṣáájú wọn lọ, ó wá sọ fún wọn àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Ọlọ́run jẹ́ kó yẹ fún Jóṣúà wípé kí ni, òun ti fi ilẹ̀ Jẹ́ríkò lé lọ́wọ́, àtọba àti gbogbo tí ń bẹ nínú rẹ̀. Tàbá wo ní ẹsẹ̀ kejì, Olúwa sì wí fún Jóṣúà pé, wo, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni. Èmi àti ẹ náà, Ọlọ́run ti fi gbogbo tí ń ṣe ìlú tí ń ṣe tí Ọlọ́run ti pè ní ilẹ̀ wa, tí àwọn kan wá sọ di títí wọn ni, Ọlọ́run ti fi lé mi lọ́wọ́, Ọlọ́run ti fi tiẹ̀ náà lé ọ lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọba lórí ilẹ̀ yẹn, gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, gbogbo wọn pátá Ọlọ́run ti fi lé ẹ tí ó ti fi tiẹ̀ ilẹ̀, ó ti fi kálukú lé lọ́wọ́ láti kọlù, láti pa wọn, láti run wọn run. Ọwọ́ rẹ̀ ló kù sí láti gbé gbèsè láti pa wọn run. Eléyìí kìí ṣe nípa bílẹ̀ tí pé agbára, kìí ṣe nípa pé mo máa rí sá àbí mo ní ìkógun àbí mo ní mo mewé mo megbò, ṣùgbọ́n nípa agbára Ọlọ́run ni. Àwọn Ísírẹ́lì wo, wọn ò lọ ra àbọn, wọn ò lọ ra ìkógun láti fi wó di Jẹ́ríkò, wọn ò lọ ra katapila láti fi wó di Jẹ́ríkò. Bẹ́ẹ̀ ni kò sí ohun kan tí wọ́n lọ kójọ gẹ́gẹ́ bí mo ti lọ rẹ́ta àwọn ọmọ ogun láti fi pa àwọn tí wọ́n bẹ ní àwọn ìlú yẹn, bí kò sí pé ohun tọ́lọ́ yọ̀dá fún wọn, ìtí wọn ní ní ìkáwọ́ wọn, agbára, ọrọ̀ àti àṣẹ Ọlọ́run ìjàbí fún wọn. Ọ̀pá tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n fi ń rìn káàkiri láti ilẹ̀ Egypt wá títí wọ́n fi débi tí wọ́n dé yẹn, ọwọ́ tí ń bẹ lọ́wọ́ wọn nu.
Bí kàn bá bẹ lọ́wọ́ wọn ìlè dáhùn, ṣùgbọ́n mo mọ̀ pé kí ni wọn ò ní nǹkan ogun kankan tí wọ́n lè fi jà, ṣùgbọ́n wọ́n kọlu àwọn aráàlú yẹn, wọ́n sì pa gbogbo wọn pátápátá. Tí a bá fẹ́ wò ó nígbà tí mo jókòó yẹn pé ara àwọn nǹkan ogun wọn tí àwọn yẹn ní náà ni wọ́n tó mú tó tún padà tó fi kọlù wọn láti pa wọn látòkè délẹ̀, àti kékeré àti àgbà àtàrúgbó àtọkùnrin àtobìnrin. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà lónìí, Ọlọ́run ti fi yọ̀ǹda agbára fún ọ. Bẹ́ẹ̀ náà lèmi náà ni Ọlọ́run ti agbára fún mi láti kọlù wọn, láti pa wọn. Àwọn kan bẹ wọ́n mọ̀ sọ pé sọ Ọlọ́run ní ká mọ́ pa èwo ológun pé pa ọ̀tá pa ọ̀tá ní bíbá yìí náà láti rí bíbá yìí. Ọlọ́run sọ pé òun ti fi ọba àti Jẹ́ríkò àti àwọn tí àwọn alágbára nílùú yẹn àti láì kó èyí kankan, Ọlọ́run ti fi lé Jóṣúà lọ́wọ́ kí wọ́n kọlù gbogbo, kí wọ́n pa gbogbo wọn àti ènìyàn àti ẹranko. Wọ́n mọ̀ sí dán kankan sí i, àmọ́ ṣe ìpa gbogbo wọn o. So ẹni tó sọ wípé ò níbì kan lọ, dandan ni kó kó àti òun àti gbogbo agbára rẹ̀. Ẹni tó sọ pé sọ àníṣe ohun tí ń ṣe ẹ̀tọ́ rẹ, ohun tí ń ṣe ìpè rẹ, àní òun ó sọ dòkú iṣẹ́ rẹ, ilé rẹ, ọmọ rẹ àti gbogbo tí ń ṣe ìgbéga rẹ, òun ó sọ dòkú pátápátá, kò sí kankan tó ṣe. Ó ti dàn kó náà kó ṣe kí ni, kó kú dànù. Ìjọba láì kú rẹ̀, òwò gangan ò níbi tọ̀nà lóòótọ́, ìjọba òun ti mú ìpinnu tí ó ti mú ìpinnu sí ẹni gẹ́gẹ́ bí àwọn àjẹkù ti mú ìpinnu wọn. So ọwọ́ rẹ̀ ló kù sí láti dìde, láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìdarí àti kọ́ni Ọlọ́run, láti kọlù wọn, láti run wọn run. Ó lè dá wọn kọlù, ó lè dá wọn pa o. Àyàfi kí Ọlọ́run kó ṣe kíni, kó ṣáájú rẹ̀. Àyàfi kí Ọlọ́run gẹ́gẹ́ fúnra rẹ̀ kọ́kọ́ kó sọ ìgbésẹ̀ tó gbé. Ọlọ́run kọ́ àwọn ọmọ Ísírẹ́lì ìgbésẹ̀ tí wọ́n gbé. Mọ́ gbàgbé ìjọ mẹ́fà ni wọ́n ti kọ́kọ́ fi yí Jẹ́ríkò pa, yí Jẹ́ríkò ká bó ṣe tóbi tó ní ẹjọ́ kan lójúmọ́. Níjọ́ keje rẹ̀, Ọlọ́run ní kí wọ́n yí padà ní ìlọ́po méje. Ní ìlọ́po méje tí wọ́n yí padà lẹ́yìn ẹlẹ́keje ni wọ́n fọn ìpè tí wọ́n sì kọlu ẹ̀. Yẹn pé ìgbésẹ̀ wà, ọ̀lànà wà, bó ṣe rìn wà. So ìgbésẹ̀ tó gbé àti ìlànà tó tọ̀ àti ohun tó ṣe, òun lọ gbọ́dọ̀ wádìí nípa rẹ̀. O sì lè rí níbi kankan bí kò ṣe pé Ọlọ́run nìkan ṣoṣo ló lè fọ̀nà hàn. Kí ni tó yẹ kó ṣe, ìgbésẹ̀ ló yẹ kó gbé, ìrìn wọn ló yẹ kó rìn láti lè borí wọn. So wá Ọlọ́run rí, súnmọ́ Ọlọ́run, má ṣe pa Ọlọ́run tì. Ó sì rí wípé kiri ọmọ ìlànà àti ìgbésẹ̀ àti ohun tó tà tó yẹ láti ṣe láti lè kọlù wọn, láti lè borí wọn, láti lè pa wọn run. Ó sì rí wọn kọlù, ó sì rí wọn papátá láì kọ ẹni kankan, láì jẹ́ kankan sí àti ohun gbogbo ṣe ni. Ó sì gba gbogbo tí ń ṣe ilẹ̀ àti ìlú rẹ̀ padà. Agbára, okun, ọgbọ́n ìtìwàṣe láti lè kọlù, láti lè lò, láti lè gba gbogbo ṣètò rẹ̀ padà. Ọlọ́run gbé wa àti ìwà àti èmi náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wó odi Jẹ́ríkò tó sì gba gbogbo tí ń ṣe ilẹ̀ wọn fún àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run yóò wó gbogbo tí ń ṣe odi àti gbogbo agbára àwọn ẹni kọ̀ọ̀kan fún èmi àti ẹlòmíràn náà, yóò sì gba gbogbo tí ń ṣe ilẹ̀ àti ẹ̀tọ́ ẹni kọ̀ọ̀kan wá fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àtagbára rẹ èyí tí ó ti fún mi láǹfààní láti lè gbọ́, èyí tí ó ti fi sọ mi dálágbára nínú rẹ, láti lè mọ ìgbésẹ̀ tó yẹ àtọ́tọ́ láti gbé, láti lè kọlù àti láti lè lọ, láti lè parun gbogbo tí ń ṣe agbára tó sọ pé òun fẹ́ bà tèmi jẹ́. Àdúrà pẹ̀rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo orúkọ rẹ̀ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Èyí fún agbára àti aṣọ ọ̀rọ̀ rẹ̀ èyí tó tún fún mi láǹfààní láti lè gbọ́, láti lè mọ̀ àti láti lè jẹ́ kó iṣẹ́ mi àní kéde àwọn ohun tó yẹ kí n ṣe, àti láti fi dá mi lójú pé àdé àkókò tó láti kọlù, àti láti lọ ló, àti láti borí gbogbo tí ń ṣe àwọn ogun àtagbára àti ọ̀tá àwọn ẹni bẹ́ẹ̀ ni èyí tó ti di tó ti mọ̀ tó gbáyé lásìkò fẹ́ báyé mi jẹ́ ni. Olúwa ọmọ ṣe bá gba ọgbẹ́ àti ẹ̀mí. Mo yìn ọ́ lógo Olúwa fún àṣẹ àtagbára tí wọ́n ti mú mi gbọ́, àti láti jẹ́ kó yé mi wípé kí ni àkókò tí láti gba gbogbo tí ń ṣe rẹ̀ àti pé padà, àti láti lè wó gbogbo tí ń ṣe oúnjẹ àti ìgbẹ́rẹ̀ òkùnkùn ayé tó yé mi kára àti tó fẹ́ bá tèmi jẹ́ pàbátà lulẹ̀. Olúwa ọmọ ṣe o, ológojù ọmọ ṣe o, èmi àwọn ọmọ ṣe, èmi àlẹ́ mọ̀ bẹ̀rẹ̀ àgbà ọgbẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, ògo. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún agbára àṣẹ rẹ̀ tí wọ́n tuntun mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti sọ mi dálágbára ńlá, láti lè borí gbogbo ogun tó ń da ayé mi, láti sọ mi da aṣẹ́gun ńlá, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wà, àti láti lè kọlù wọn àti láti lè lọ̀ wọ́n lójú pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, àtòbí, mo sọ wípé o ṣé, àní fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ yìí tí ó ti mú mi gbọ́, àní láti sọ mí dálágbára pátápátá nínú rẹ, àní láti kọlù, àní láti lọ lò, àní láti gba gbogbo tí iṣẹ́ láti pè mí padàpadà lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè lálágbára ni, láti gba gbogbo tí iṣẹ́ láti pè padàpadà, àní lọ́gbọ́n tí wọ́n ṣe àyíká ni, àní láti lè tẹ̀ wọ́n pa, láti tẹ̀ wọ́n rí, àní láti lọ ríro. Bàbá, ògo ni fún orúkọ rẹ, bàbá mi mọ́, àtúbí ọmọ sọ wípé o ṣé, alágbára mo sọ wípé o ṣé, àjùlọ mo sọ wípé o ṣé, èyí bẹ́ẹ̀ àdéhùn àgbà ọ̀run pàtì èmi, àní fún gbogbo àwọn tí pẹ̀lú alágbára ni, àní láti mọ jáde lọ́kẹ́, láti mọ jáde láti mọ gbọ́, láti mọ jáde lẹ́nu ni, àní láti mọ yọ̀dọ̀ báyìí tẹ́ pé ìwọ ti sọ àfàṣẹ àtagbára rẹ sọ bí dágbà lórí wọn, àní láti sọ gbogbo tí òkú àti alágbára àti gbogbo tí ṣe ojú àtagbára wọn pátá fún mi. Olúwa ọmọ ṣe ológun jọba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ayérayé o, àní fún gbogbo tí ń ṣe agbára èyí tí ọmọ odi yí mi ká, tó mọ tó kóra jọ pọ̀ láti mọ ja ayé mi lógun, láti mọ ja iṣẹ́ mi lógun, àbí ilé àbí ọ̀nà mi lógun, pé kí n wálẹ̀ àbí kí n mọ̀ sí ga mọ́, kí n pé ibi tí mo wà náà ni kí n wà, kí n mọ̀ sí ní ìtẹ̀síwájú rere mọ́, àbí kí sáti mọ ìjájú rẹ̀ yìí. Ọlọ́run, ebi ọ̀fẹ́ bọ̀, mo dúpẹ́, mo dá gbogbo padà fún àní gbogbo àwọn odi wọ̀nyí àti gbogbo àwọn ìjọba àti ìgbìmọ̀ wọ̀nyí tí wọ́n ti sọ wọ́n di ohun ilẹ̀ pátápátá fún mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ mo sọ wípé ṣe èyí fún gbogbo tí ṣe odi pátápátá yẹn, èyí tí a mọ yí mi ká àbí tí a mọ yí gbogbo tí ṣe tọ́ mi ká, àyè fún gbogbo àwọn alágbára yẹn àtàwọn ọba yẹn, èyí tí ẹ pé ìwọ sọ wọ́n di àyè nílẹ̀ pátápátá, àyè wọ́n ti wó wọn lọ pátápátá, àyè tó sọ wípé àyè àwọn òdi àwọn òfẹ́ kí n ga mọ́, àyè àwọn sọ pé àwọn fẹ́ kí n mọ wálẹ̀ sani, àwọn òfẹ́ kí n ní tẹ̀síwájú rere, àbí kò sí pé láti mọ ìjájú rẹ̀ yẹn. Ọlọ́run ògo, mo sọ wípé ṣé o, alágbára mo sọ wípé ṣé o, àtòbí mo sọ wípé ṣé o, àní fún gbogbo odi rẹ̀ ìjà mọ yí mi ká àbí yé gbogbo ṣẹ̀tọ́ mi ká, àyè pé àyè kébì kí n mọ̀ ṣe ga, àbí kí n mọ wálẹ̀ lójoojúmọ́ ṣe, àyè kí n mọ̀ ṣe ní ìtẹ̀síwájú rere bí kò sí kí n mọ jáde rẹ̀ yẹn, àní fún gbogbo àwọn agbára àti ìjọba gbogbo yẹn, èyí tí wọ Ọlọ́run ti wó lulẹ̀ pátápátá, àní fún olójú ọ̀nà mi, àní Olúwa àmúdágbò àmọ́sọ wípé ṣe, Olúwa àmúdágbò àmọ́sọ wípé ṣe, ètò pé pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àní èmi wọ olóògùn ọ̀bẹ àti ṣe mi lọ́wọ́ pátá, àní láì ṣe àkànkọ́ mọ́, àní iṣẹ́ àti àti mi gan, àní ọgbọ́n pátá ló gbogbo tí iṣẹ́, àní ogun àti ti àjàmọ́ pátá. Olúwa ọmọ ṣe o, ògo ní forúkọ rẹ, ìyà àtọ́lá ní forúkọ rẹ, mímọ́ gbà. Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àwáwí kan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run àánú, àánú mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́. Ẹ̀bi àdé ìmọ̀ bẹ̀rù, àánú ni mo béèrè fún, bàbá ó wá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ìtorí pé ìwọ lọ́ba tó lè dáríjì lọ́dọ̀, àwáwí kan kò ṣe tí mo fẹ́ ṣe níwájú rẹ̀, àdé mi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀ pé àdé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa, ìtorí pé ìwọ kì í ṣe aláìṣòdodo ènìyàn, olóòótọ́ àti òdodo ènìyàn ìwọ Ọlọ́run ṣe. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àní gbogbo tí lóko jẹ́ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Gbogbo iṣẹ́ àṣírí mi, sọ mi di mímọ́. Nítorí ògo àti ológo rẹ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Tí bá bá tó fi jọ, bàbá dárí sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ní mo béèrè fún, Olúwa ṣe fún mi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ìtí àti kọ nípa mi níbi ní búburú ládàá, àbí ìta àkọ àbí ìta túbọ̀ kọ láti bọ́ fogun jà mí àbí já iṣẹ́ mi àbí ohun kò tí ń ṣe tèmi. Èyí ẹ̀ gbogbo àkọsílẹ̀ yòókù tàbí kọ nípa mi tó jẹ́ ibi búburú àdára àbí tá à ń kọ àbí tá tó lè mọ́ nǹkan ni, ìyá gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti tá a kọ́ sí àti ibi tá a kọ́ sí ni, àti tá a fi kọ́, àtọwọ́ tí ń kọ́, àti tí bẹ̀rẹ̀ àti tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Olúwa, ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún. Ọ̀yá, àní gbogbo ohun tí ń ṣiṣẹ́ ìka àwọn ènìyàn Iṣẹ́ ibi àwọn ènìyàn búburú Sátánì àtàkẹ́ ègún èpè àti májẹ̀mú gbogbo pátá, èyí òwú kó wù kó jẹ́, títa àdúgbò ní, títa agbègbè ní, tìjọ ní, àní ti ìlú ní, torílẹ̀-èdè ní, títẹ ẹbí tara ní, Olúwa, kí gbogbo wọn kí wọ́n di aláìlágbára lórí ayé mi pátápátá. Gbogbo wọn kí wọ́n di aláìlágbára lórí gbogbo ṣíṣe tèmi pátápátá. Lẹ́yìn ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì mo béèrè fún Ọlọ́run. Ọ̀yá, àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún ọ̀rọ̀ tí inú Ọlọ́run ò dùn sí? Mo fẹ́ mọ kàn tí pátí kòkò wíyá fà wọ́n tún kó nínú ayé mi, dáná sun wọn. Àní fà wọ́n tún kó nínú ayé mi, dáná sun wọn láì kú ẹyọ kan. Ẹ̀jẹ̀ Jésù fi fọ̀ dànù kó nínú ayé mi láì kú eruku kan èyí tó kéré jùlọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọ̀yá, àní sọ bí ti mímọ́ pátá fògo àti inógo rẹ, kéèmí kí túbọ̀ jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé níbikíbi yóò kó wù kí n lè dé ayé. Ìtọ́ dàbí rẹ̀, ó yá kí wá jẹ́ ohun àmúyangàn àti ohun ìdùnnú, ohun àwòkọ́ṣe rere, àwòkọ́ṣe rere fún Ọlọ́run àìní gbogbo ọjọ́ ayé mi. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tun ni mo béèrè fún, Olúwa ṣe fún mi. Ju tí àtẹ̀yìnwá lọ, Olúwa á túbọ̀ dá mi láre. Jẹ́ kí tó bọ́ dá láre gba, kí tó bọ́ dá láre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbi yóò kó òkèlè dé lágbàáyé, ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀. Ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ wá ṣe fún mi. Bàbá, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àti ṣírógò rẹ àti tí ènìyàn gbogbo, ya kí túbọ̀ mọ rí wọn gbà tí bó ṣe rí wọn gbà lọ. Ògo ayé mi wá kọ́bọ̀ búyọ bí ọjọ́ ṣe búyọ láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Ògo ayé mi kọ́ bẹ̀ sí ní tàn bí òòrùn ṣe ń tàn tẹ́lẹ̀ kí òòrùn lè gbé pamọ́ àbí dáwọ́ bò ní pàṣẹ àtagbára rẹ. Ọ̀yá, àríkí ìbẹ̀rẹ̀ sí ní rògòrò kí bẹ̀ sí sọ̀rọ̀ kí bẹ̀ sí pàṣẹ lógo ẹ̀rí rere mi. Ọ̀yá, kọ́ bẹ̀ sí kún fún ògo ńlá ìṣe òsì mọ́ mi gbogbo àgbáyé pápátá. Nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àdídú àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sọ̀rọ̀ kábàá ní mo béèrè fún ní ọ̀tún. Bàbá ayérayé, ó yá ṣe fún mi, ó yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi ṣe àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàá ní ó yá, àrí gbogbo tí ṣàkọsílẹ̀ bí búburú àdúrà gbogbo ni, èyí tí a kọ nípa mi ni, àbí èyí tí a ń kọ ni, àbí tí a tún lè mọ́ kọ nípa mi ni, àyè láti mọ̀ fi jẹ ayé mi, iṣẹ́ mi, àbí àbí ọ̀nà mi lógun ni, àbí tí a fi jẹ iṣẹ́ mi, àbí lè mi lógun ni. Ó yá, àrí gbogbo kó di pípa nípa ní orúkọ Jésù Kristi. Àrí gbogbo kó di pípa nípa ní orúkọ Jésù. Àrí gbogbo kó di pípa ní orúkọ Jésù. Gbogbo kó di pípa ní orúkọ Jésù. Gbogbo kó di pípa ní orúkọ Jésù. Àrí gbogbo kó di pípa ní pápátá láì fún síbi ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàárì rẹ̀. Ayé rẹ̀, ó yá ṣe fún mi bàbá. Ó yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàárì rẹ̀. Bàbá, àríkiri gbogbo tí ṣiṣẹ́ àwọn ka ènìyàn, Sátánì àti àríkèrèkèrè ènìyàn, ègún èpè àti májẹ̀mú gbogbo bí ni, àrí ti èdìrán ni bàbá, àrí ti ìran ìyá, àrí ti àdúgbò tàgbègbè tàwùjọ, àrí ti ibi iṣẹ́ ni, àbí ti àjùjẹ ìjọ Ọlọ́run ni, àbí ti àwùjọ, àbí ti gbogbo ni, àbí torí ni, àbí ti ìlú ni. Bàbá, àrí gbogbo ya kún òjẹ́ àgbà lórí ayé mi, àrí kún òjẹ́ àgbà lórí owó tí ṣe tèmi, àrí kún òjẹ́ àgbà lórí ayé mi, àrí kún òjẹ́ àgbà lórí owó tí ṣe tèmi, àrí kún òjẹ́ àgbà lórí ayé mi, àrí kún òjẹ́ àgbà lórí owó tí ṣe tèmi. Ní orúkọ Jésù Kristi, ẹ̀yà sọ gbogbo ìdá àgbà lórí ayé mi, àti gbogbo ìdá àgbà lórí owó tí ṣe tèmi wáta, àti gbogbo ìdá àgbà lórí ayé mi, àti gbogbo ìdá àgbà lórí owó tí ṣe tèmi, tí gbogbo agbára ni tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù, àti gbogbo ìdá àgbà pátá, Olúwa pé àjùlọ àtàgbára rẹ̀ kàn sẹ̀, Olúwa àti gbogbo ìdá àgbà ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìní ọ̀tún mo bèrè fún yàrá wa ṣe fún mi ṣe, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún, àìní mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ọba ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí inú wọn Ọlọ́run alààyè òjò ṣiṣẹ́? Ọ̀yá, àyè tí gbogbo tí bá ti kókò mọ́ fẹ́ mọ́kọ́, ọ̀yá wọ́n kò nínú ayé mi, ọ̀yá dáná sun wọ́n kò nínú ayé mi, ọ̀yá fọwọ́ dànù kò nínú ayé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àkọ́mọ̀sí kó ẹyọ kan àbí eruku kan tó kéré jùlọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi àkọ́wá jẹ́ ayé ìdùnnú, ayé àmúyàn, ayé àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè. Àìkébè túbọ̀ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀, àìrere, àìní nígbà gbogbo gbogbo ní gbogbo fún gbogbo nígbà gbogbo gbogbo ayé mi sẹ́. Bàbá, àyè tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi ni. Ọ̀yá, àníṣe àní ìwẹ̀ lórúkọ ẹ̀jẹ̀ Jésù, ọ̀yá ṣe fún mi sẹ́. Ọ̀yá, àní gbogbo tí òfògo fún Ọlọ́run ayé mi, àní gbogbo tí òfògo rẹ̀, àní kó di pàtìkò kó nu ayé mi, àní kó sì di pé paríparí kó ayé mi láì kó ṣe kan, àní fi ọ̀dà kó láì padà ìgbọ̀ yọkọ̀ sẹ́. Ọ̀yá, ayé mi wájú wa múyàn níwájú rẹ̀, àní kí ìjà àwòkọ́ṣe níwájú Ọlọ́run alààyè, àní kébè túbọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo ní gbogbo ní gbogbo ojú ayé mi tó wá tó fi jọ́ Ọlọ́run, tí wọ́n bá tó jọ ní orúkọ Jésù, àṣẹ ìwẹ̀ nígbà tí ìbọn mímú ní ọ̀jẹ̀ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún o. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ nìkan bàbá Ṣe fún mi sẹ́, ẹ̀yà ló wá ṣe fún mi, ayé rẹ̀ ṣe fún mi. Ọ̀yà àjùtí àtẹ̀wá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti bí àti ṣológo rẹ, àtìdálẹ́ àtìdálẹ́ rẹ, àti tí ènìyàn gbogbo pátá, Ọlọ́run ya kébẹ̀ sí nínú wọn gbà báyìí, ní gbogbo ọ̀nà kébẹ̀ sí nínú wọn gbà, ní gbogbo ya kébẹ̀ sí nínú wọn gbà, tí gbogbo agbára tó yà kébẹ̀ sí nínú wọn gbà, àyè tí gbogbo agbára tó yà kébẹ̀ sí nínú wọn gbà, ní orúkọ Jésù kébẹ̀ sí nínú wọn gbà, ní orúkọ Jésù akébẹ̀ sí wọn ní orúkọ Jésù rẹ̀ sẹ̀. Ọ̀yà àyè ní orúkọ Jésù rẹ̀ sẹ̀, ẹ̀yà ògo ayé mi, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ, àyè bí ọjọ́ ṣe buyọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀ ni, tẹ́nikẹ́ni ò sì lè jí lọ́wọ́ àbí jẹ́ lọ́nà, àyè láti mọ̀ ṣe yọ ni, àyè kí ògo ayé mi, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn, kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ, àyè bí òòrùn ṣe yọ pẹ̀lú agbára tí sì tàn, tí sì mọ́lẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè, àyè kò lè dáwọ́ gbàgbé gbọ́ pàmò kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀ ni. Ọ̀yà àyè ayé mi, àkó bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo wa, iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ togotogo, ayé kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ togotogo, iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ togotogo, àyè bó ṣe kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ togotogo sẹ́ ní ògo bàbá, àyè ẹ̀rí ayọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí ní ògo ńlá ìtọ́ka tó tóbi ọjọ́ sì mọ́ gbogbo àgbáyé sẹ́ ní orúkọ Jésù Kristi. Olúwa, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti bí àṣelógo rẹ gbogbo àti tẹ̀lé gbogbo ọ̀tá àyà kẹbẹ̀ sí ní wọn bàbá yìí àti wàá tó fi jọ lọ àyà ìrìnrìn bọ́ mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún àìní ẹ̀jẹ̀ tó yà ṣe fún mi sẹ́, yà ṣe fún mi, ayé wa kún pọ̀ ìrírí ayọ̀ tó kó ògùn tí ó sì mọ̀ jẹ́ tí mo dé mi bàbá ṣe ìrìnbọ́ mi àti ìwẹ̀nùmọ́ fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ láti àkókò yìí lọ ju tàtẹ̀wá lọ. Gbogbo tí ó ń jẹ́ agbára àti ìgbìmọ̀ ogun tó ń dìde láti máa jà mí àbí láti máa dààmú ayé mi, kí wọ́n túbọ̀ mọ́ di wíwó lulẹ̀ níwájú mi ju àtẹ̀wá lọ, kí wọ́n túbọ̀ mọ́ di àtẹ̀pá àti wíwó lulẹ̀ níwájú tó èyí tó ja ayé mi, tó ja iṣẹ́ mi, tó ja ogun sí tèmi pátá. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti kí gbogbo kí wọ́n túbọ̀ di ìwó lulẹ̀ pátápátá ju tàtẹ̀wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí ní ọ̀tún. Olúwa àtúbọ̀ kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ àti wọn lọ sí àyè mo béèrè fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, àyè tó bá agbára àti lẹ́mìí ayé mi ò tó. Olúwa àtúbọ̀ kún fún lẹ́mìí àti agbára rẹ̀ sẹ́ ẹ̀yà gbogbo agbára àtijọba àti gbogbo jẹjẹ èyí tó dúró àyè láti mọ ayé mi lógun àbí láti mọ ayé mi láàmú ni. Olúwa, àyè mo tún mọ wó lu ẹgbẹ́ bó ti wọ lọ, àyè mo tún mọ ti wó fún nípa agbára àti àṣẹ bó ti wó lọ, àyè mo tún mọ jẹ àtẹ̀pá fún bó ti àtẹ̀pá lọ, àyè mo tún mọ di ìlọrun pátá fún àtẹ̀pá lọ. Olúwa, àyè mo tún lọ borí ọmọ àtẹ̀pá lọ, àyè gbogbo tí ń ṣe àtàgbára yòókù òun tó tún lè ti já tí wọ́n dé àyè láti mọ yọ ayé mi àbí iṣẹ́ mi àbí láti mọ fòkúta mi àbí iṣẹ́ mi, àyè gbogbo pátá àyè kó lè ti wó pátá bó ṣe ti wó fún lọ, àyè kó ti wó pátá bó ṣe wó lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún mo bèrè fún agbára mi sẹ́, èyí ẹ̀mí àti agbára rẹ ní ọ̀tún mo gbé fún agbára rẹ, àyè gbogbo ti àtàgbà àtijọba gbogbo pátá yẹn, àyè tó ti àṣìbọ̀jẹ́ mi láti mọ̀ yẹ́ mi lógun ni ọjọ́ òjá wọlé, àyè gbogbo ti wó pátá, àyè gbogbo ti wó pátá, àyè gbogbo ti wó pátá, ó ní wàá tù mí lójú ọ̀gbẹ́, àyè gbogbo ti wó pátá ti wá pátá tó lọ. Bàbá, kún fún ẹ̀mí mọ́. Olúwa, kún fún agbára rẹ sẹ́ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tí àtẹ̀yìnwá lọ, nítorí pé agbára rẹ nínú ayé mi kò tó nǹkan. Mo fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá, àní kí gbogbo ohunkóhun tó bá tó dìde ogun mìíràn, gbogbo ẹnikẹ́ni tó bá tún gbé ìgbésẹ̀ láti gbé odi mìíràn dìde láti máa fi jẹ ayé mi àbí iṣẹ́ mi, yá kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, kí wọ́n bẹ̀rẹ̀ sí rún dànù láì rí iṣẹ́ kankan ṣe, àti àwọn àtìlẹ́ àti gbogbo agbára pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tún ní ayé mi sẹ́, èyí tó pé agbára rẹ ní ayé mi, lẹ́yìn mọ́ ní ayé mi, ó sì kéré lọ́pọ̀lọpọ̀, kò tó nǹkan. Bàbá, àtúbọ̀ kún mi fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́, àtúbọ̀ kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àìkí gbogbo agbára ṣiṣẹ́ àti gbìmọ̀ àìkí wá tún lè dìde, àìkí ẹnikẹ́ni yòókù tó bá tún dìde láti mọ gbé odi mi dìde ni, àìkí láti mọ gbé ogun mi dìde ni, àìkí láti mọ dìde yọ lọ́dún fún mi sẹ́, àìkí ayé mi, iṣẹ́ mi, lórí àjọba gbogbo, àìkí wọ́n lè mọ parun pátá, àìkí wọ́n bẹ̀ sí parun pátá, àti àwọn àti àtọ́lá àti gbogbo agbára wọn pátá, àìkí wọ́n bẹ̀ sí irun dànù pátá sẹ́, àìkí wọ́n bẹ̀ sí irun dànù. Bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, àyídẹ́ mi mẹ́ta bá mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lóde. Ìjẹ́ pé ẹnikẹ́ni yóò kó wò kọjá àtijọba yóò kó jẹ, àní gbogbo yóò tó láti fẹ́ gbèsè ní ọ̀tún láti mọ̀ fi jáde láti mọ̀ fi ayé mi lójú láti mọ̀ fi jáde mi lójú dára ni, àìkú bẹ̀ sí wó pátá, àìkú bẹ̀ sí dàbí àtàwọn àti gbogbo ara wọn, àìkú bẹ̀ sí lọ́ba kún fún agbára, ẹ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀, ẹ̀yà kún agbára èyí dẹ́ mi àtàgbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì, àyè dẹ́ mi àtàgbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì, èyí tí kì yóò ṣe òkú òkú tó tún lè jẹ mọ́sẹ̀, àyè yẹ kẹjọ ọ̀là kún fún agbára, ẹ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀yà wàá túbọ̀ sọ kí gbogbo wàá túbọ̀ sọ mi dàlágbára ńlá, aṣẹ́gun ńlá nínú rẹ̀. Gbogbo ṣíṣe ẹ̀ sọ mi, ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ sì di gbígbà fún pátápátá. Gbogbo àní ogun tó yí mi ká, tó yí iṣẹ́ mi ká, àbí tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, yá kí ìbẹ̀rẹ̀ sí ní borí wọn nípa ìdarí àti ìtọ́ni rẹ̀. Kí ìbẹ̀rẹ̀ sí ní borí wọn nípa ìdarí àti ìtọ́ni rẹ̀. Kí gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi àkọ́bẹ̀ sì di gbígbà pátápátá, àní ipò bí kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sílẹ̀ ní mọ̀rẹ́ mo bẹ̀rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Àyẹ kọ́ mi fún agbára kún fúnlẹ̀ mímọ́ rẹ̀ sí. Àní ilé mi mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Orí àti gbogbo ọ̀rọ̀ sí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni. Àríkè mi bẹ̀rẹ̀ sí dá agbára tó ṣe sọ. Àríkè mi bẹ̀rẹ̀ sí ní borí. Àríkọ́ bàtà àríkè wo ṣiṣẹ́ ìjọba àti pẹ̀lú ọ̀yà. Àríkọ́ bẹ̀rẹ̀ sí gbà fún bàtà ní orúkọ Jésù Kristi. Àríkọ́ tó bẹ̀rẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí gbà fún bàtà ní orúkọ Jésù Kristi. Àríkọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí gbà fún bàtà ní orúkọ Jésù. Gbogbo agbára àtijọba àbílẹ̀ àti tuntun ètò àríkọ́ bẹ̀rẹ̀ sí di àtẹ̀pàdé àti òmìnira. Àríkọ́ bẹ̀rẹ̀ sí kọlu kọ́ bẹ̀rẹ̀ sí àríkọ́ bẹ̀rẹ̀ sí gba ìdájà àtọ́jà àti ìmọ̀nà rẹ̀, ìmọ̀nà rẹ̀. Àyè láti mọ borí, àyè láti mọ kọlu, láti mọ lòlúlò. Àyè gbogbo tí ń ṣe àní ogun tó tún lọ́mọ dìde, àbẹ́ tó dìde láti mọ jẹ́, láti mọ jẹ́ mi. Àti gbogbo ẹ̀tọ́ bẹ̀rẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí di gbà fún bàtà ní orúkọ Jésù. Bàbá kún mi fún mímọ́, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ìdarí ọ̀tun lójoojúmọ́ ni, àyè láti mọ kọlu, láti mọ lòlúlò, àyè láti mọ gbàgbó ti gbé àti padà. Olúwa, àìkébẹ̀rẹ̀ sí nígbà àtàrí tó lẹ́nu rẹ̀, àìkébẹ̀rẹ̀ sí gbàdárí àti tọ́ni ẹ̀ lójoojúmọ́, àìkébẹ̀rẹ̀ sí gbàdárí àti tọ́ni lójoojúmọ́, àìkébẹ̀rẹ̀ sí gbàdárí àti tọ́ni lójoojúmọ́. Ẹ̀yà gbogbo ṣíṣe tó àti fún mi àti gbòòrò tó mi, ọ̀yà kọ́bẹ̀ sí gbà padà kò sí nǹkan kan. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára ilé mi mímọ́ àtàgbára mo bèrè fún agbó wọn lójijì, ilé mi àtàgbára mo bèrè fún agbó wọn lójijì.
Bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Odi Jẹ́ríkò wó níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì sì wọ ìlú náà, wọ́n sì kọlu gbogbo àwọn tí ń bẹ nínú ìlú yẹn, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àtarúgbó àti ọ̀dọ́, àti ènìyàn àti ẹranko, láì tọ́wọ́ kankan sí. Wọ́n sì gba ilẹ̀ yẹn tí Ọlọ́run ti búra fún bàbá wọn Abraham, Isaac àti Jacob. So ìwọ tó bá wá wò wípé kò tọ́ láti pànìyàn, ó kù sọ́wọ́ rẹ̀. Tó bá tàjẹ́ láti mọ gbà fẹ́mi, mọ́ wọ̀rí, nítorí pé ó yé mi yégéyégé. Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ pé Joshua, mo ti fi odi Jẹ́ríkò lé ọ lọ́wọ́, àti ọba àti gbogbo àwọn alágbára tí bẹ nínú rẹ̀. Gbọ́dọ̀ ó ní àti ọba àti gbogbo àwọn akọni, àwọn alágbára. Tó bá ní àti ọba àti gbogbo àwọn alágbára, sọ fún mi, àwọn yòókù kí ni wọ́n fẹ́ ṣe? Tá bá ti mú ọba, tá ti mú gbogbo àwọn alágbára lù, kí ló tún ṣẹ́kù? Àwọn yòókù, igi ìtayín làwọn yòókù. Igi ìtayín kan tó nípọn jù wọ́n lọ, ìgbálẹ̀ kan tó sàn jù wọ́n lọ. Ó túmọ̀ sí pé kò sí nǹkan kan tó kù, ó ti borí pátá, gbogbo àyòkù lílọ̀ lórí ni. Èèmọ̀ títí ẹ o, bóyá o ti dókè tán, so o ò ní ìdí àti mọ́ borí àwọn ogun ayé pé tó ti wò pé kò sẹ́ni tó lè jábọ́ mọ́. Ṣùgbọ́n èmi èyí tí ìdébi tí mo ń lọ, so dandan ni mo gbọ́dọ̀ borí wọn láì kú ẹyọ kan. Mo gbọ́dọ̀ pa wọn gẹ́gẹ́ bí a ti pa gbogbo àwọn ará Jẹ́ríkò láì kú ẹyọ kan. So èmi tèmi mo ní dẹ. So tí ó bá ti wúlò fún ọ láti mọ gbàfẹ́ mi, mọ́ wọlé, fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Sọ mi di àpáta ìdìgbòlù ní àtàrà jùlọ nínú rẹ, láti kọlù, láti lọ lulú, láti bá ojú tẹrútẹrú láì kú ẹyọ kan. Gbogbo tí ń ṣe ọba, gbogbo tí ń ṣe àwọn alágbára akọni ni, àti gbogbo tí ń ṣe orílẹ̀-èdè àti ìlú, àní tó ń dúró láti mọ jà ayé mi lógun, láti mọ jà iṣẹ́ mi lógun, láti mọ sọ àní iṣẹ́ àtisọ́sẹ́ mi tó kó, àní àtisọ́sẹ́ mi gẹ́gẹ́ tí òkú àní ẹni ilẹ̀. Bàbá ọ̀yà, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára, sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, àní láti kọlu gbogbo wọn, láti mọ kọlu wọn, láti mọ nà wọn lóló, ta kọni, ta boni, tọmọdé, tàgbà, ta gbogbo àti ẹranko àti gbogbo ilé àtọ̀nà wọn pátá, àìlẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ ìjẹ́ pé ìkéde bá kọlu ọkọ̀ mọ fọ́ tuntun láì látúnṣe kankan mọ́, àti ègún àti ìgbà tí máa jẹ̀bú rẹ gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi.
Àkọ́tún.
Ọ̀tún agbára àti iná ẹ̀mí mímọ́ mi bá gbé wọ̀ mí lódìdí. Àní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mi bá gbé wọ̀ mí lódìdí. Ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àgbọ̀ sọ mi di alápátá jìgbòlò ní àtàjò nínú rẹ pátá. Àgbọ̀ sọ mi di iná àti àrá nínú rẹ sẹ́. Àjò nínú àpáta jìgbòlò àní láti mọ̀ kọ̀ láti mọ̀ lọ́lọ́lọ́. Àgbọ̀ sọ mi di iná àti àrá nínú rẹ pátá. Àgbọ̀ sọ mi di àpáta jìgbòlò rẹ láti mọ̀ kọ̀ láti mọ̀ lọ́lọ́lọ́. Ó yá, àní gbogbo orílẹ̀-èdè, àní gbogbo ọba, àní gbogbo àwọn akọni ni, àní gbogbo àwọn odi gbogbo ni, àní tó àkótó jẹ́ láti mọ̀ jẹ́ láti mọ̀ jáde lórí àkọ́ bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí kọlu wa kí bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ lólo, àìkú bẹ̀rẹ̀ sí kọlu bẹ̀rẹ̀ sí lọ lólo, àìkú bẹ̀rẹ̀ sí kọlu láti mọ̀ pàrọ̀ pátá lórúkọ Jésù Kristi. Àgẹ́gẹ́ bí o ti fi agbára àti ọkọ àní àgùsọ àgùjọ sọ àdẹ àní láti kọlu Jẹ́ríkò láti wó lẹ̀, àní láti nípa gbogbo ọkùnrin àti obìnrin. Ọ̀yà, àní èmi náà béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ àti ọkọ̀ wa. Ọ̀yà, kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, sọ mí di àpáta ti gbòòrò ní àtàjọ nínú rẹ̀, àní láti kọlu pátápátá àní gbogbo tí iṣẹ́ akọni àtàwọn ọba àti gbogbo àwọn ọkùnrin àti obìnrin àti ọmọdé àtàgbà, àní àtàkọ́ni àtàwọn orílẹ̀-èdè gbogbo ni èyí tó jẹ́ ayé mi tó jẹ́ aṣẹ́ mi lógo ni, àní ègún èpè àti bàjẹ́ gbogbo ni, àní tí àdúgbò tí àdúgbò ní tí àti ìran ní tí ìran bàbá ti ìran ìyá ni, àní láti tó gbogbo ẹ̀sìn gbogbo wọn pátá, àní láti wọn tó tó láì kò sí ibi kankan sẹ́, àní èyí tí jẹ́ aṣẹ́ mi tó ayé mi lógo ni, èyí tí ayé mi lógo tó wà pé àní èmi ò ní ibi kankan lọ, àní pé òun fẹ́ pa mi, òun fẹ́ sọ sọ́mi dògbò, fẹ́ sámi dògbò, fẹ́ sọ gbogbo mi lógo ni. Olúwa, àní sọ́mi dà pátá gbogbo pátá nínú rẹ̀ sẹ́, ẹ̀yà sọ́mi dà pátá gbogbo nínú rẹ̀, ẹ̀yà gbogbo ẹ̀yà kúmọ̀ bẹ̀ ti di ìkọlù pátá, nàgbọ́n ti kíjọ́ olúwa fún sẹ́, àkúmọ̀ ti kọlù pátá, àní tí gbogbo agbára àti gbogbo ilé àtọ̀nà wọn, àtọ́ba àti ọlọ́gbẹ́ra àtàwọn akọni wọn àti àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàwọn gbogbo jọ, ẹ̀yà kúmọ̀ ti kọlù pátá, kúmọ̀ sì di lọ́lù pátá, àní kúmọ̀ ti tó fún mi láì mú ní àkàndá àti gbogbo àwọn tó fi jọ́ lọ́rùn rẹ̀, àní pàdé àtọ̀nà àní pàdé lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Wàá sọ mí di ẹ̀rù ńlá èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi. Gbọ́, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sì wà ní bí ẹ ti ń pè níbi ojú Jọ́dánì tí wọn ò tí ì kọjá o. Òdì kejì ojú Jọ́dánì wọ́n wà, wọn ò tí ì kọjá ojú Jọ́dánì. Bí wọ́n ṣe kọjá ojú Jọ́dánì ni wọ́n ń wá. Táwọn ará Jẹ́ríkò ti gbúròó wọn, ìdí wọn sì ti domi lójú kí wọ́n lọ tún odi Jẹ́ríkò kọ́, tí wọ́n wá fi wọ́n tún fi kún agbára rẹ̀ nítorí ìbẹ̀rù àwọn ọmọ Ísírẹ́lì tó bò wọ́n mọ́lẹ̀. Ìbẹ̀rù yẹn ló tún padà tún sọ wọ́n dòkú débi wípé kí ni àti borí wọn àti ṣẹ́gun wọn kì í ṣe kékeré. Wọ́n kì í ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì gangan ni wọ́n níbẹ̀rù, ṣùgbọ́n agbára tọ́lọ̀ ń gbé wọ Jóṣúà àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé Jóṣúà àti àwọn ọmọ Ísírẹ́lì òun ló ṣiṣẹ́ yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé ẹ̀rù àti jìnnì gbogbo mi, Olúwa wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu ọ̀pá pátá ju àtẹ̀yìnwá lọ. Gbogbo ìjọba àti agbára àti ìgbìmọ̀ ẹni yòówù kó wù kó jẹ́ tó ń pè ní ayọ̀lẹ́nu afogunjà ní ayé mi àbí iṣẹ́ mi àbí ilé àtọ̀nà mi, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù nípa ẹ̀rù ńlá rẹ̀ nínú ayé mi. Ibikíbi yóò kó wa ni yòówù kó wù kó wọ́n jẹ́, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àmúyó bí ọtí wádìí kó wọn mọ̀ ìjẹun náà, àmúyó kó sì mọ̀ ìjẹun náà jẹun wọ́n mọ̀ parun pápátá àti àwọn àtàgbà àti ilé àtọ̀nà wọn pápátá. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, àkọ́tún agbára tí ẹ̀bẹ̀rẹ̀ mobìnrin fún agbóhùn lódìdí. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ẹ̀rù, àríwá Ọlọ́run jìnnìjìnnì láì tó gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi. Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́, òyà kún fún agbára rẹ̀, òyà kún fún ẹ̀mí mímọ́, òyà kún fún agbára rẹ̀ láti bọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ẹ̀kọ́ yàtọ̀ tó lọ, láti bọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ẹ̀kọ́ yàtọ̀ tó lọ. Ayérayé sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ẹ̀kọ́ yàtọ̀ tó lọ. Ó àní fún gbogbo àwọn ẹni tí wọ́n parí ìka ènìyàn, àní gbogbo àti parí ogun àti ìyẹn ayé mi sẹ, àní wọ́n ti parí ayọ́lẹ́ dáadáa fúnra ayé mi, ẹni yóò wo òkun wọn lè jẹ, àní yóò wo òkun àyà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù nípa pápá tó fi jọ lọ́rọ̀ ni, àìkú bẹ̀rẹ̀ sí ní kọ́ àìkú àìsàn ọjọ́ padà gbogbo lórúkọ Jésù bá wa sàṣẹ rẹ̀, àìnípa ìmọ̀ àti ètí wọn, àìnípa ìkó àjọpọ̀ wọn, oya àìkú bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù sẹ, oya àní wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ ìjẹ́ dàbò ẹbẹ̀ tó wà jọjọ, àìkú bẹ̀rẹ̀ sí jẹrà oní àjẹrán, àìkú bẹ̀rẹ̀ sí ní ṣubú sínú kòtàgé fúnra wọn gbẹ, àìkú bẹ̀rẹ̀ sí mọ́ parun síbẹ̀, àìkú bẹ̀rẹ̀ sí bó sínú àwọn tí wọ́n jẹ sílẹ̀ fúnra wọn, àìkú bẹ̀rẹ̀ sí parun. Ayérayé bàbá, àìkú mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, aṣọ mi di ẹ̀rù ńlá àti jìyà ní ọ̀pọ̀ àtàgbà lọ. Àyíká pé ẹnikẹ́ni tó gbọdọ̀ sí láti mọ̀jọ́ mílẹ̀ láti mílẹ̀ láti mọ̀jọ́ sẹ́mi àbí láti mọ̀jọ́ sí àbí lẹ́bi àgbọ̀dọ̀ mímọ́. Olúwa, èké tó bá tún dẹ̀wò sí àìkọ́ bẹ̀ sí ṣòro dànù, àìkọ́ bẹ̀ sí ro dànù, àìkọ́ bẹ̀ sí bẹ́ẹ̀ nípa ìmọ̀ àti ìtara wọn pátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fagbára èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèbá gbé wọn lódìdí, èyí dẹ̀mí àti agbára mo bèbá gbé wọn lódìdí, èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèbá sọ mi di ẹ̀rù láti jìnnà ẹ̀kọ́ dání ìtàgbára lórí.
Ńlá rẹ̀ bàbá.
A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Joshua ó gba odi Jẹ́ríkò yẹn padà, ìtí ṣe ẹ̀tọ́ wọn, ìjọ́nà ti búra fún Abraham, Isaac àti Jacob, fún àwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ ọmọ rẹ̀. Joshua gbà padà nípa agbára Ọlọ́run ni. Ìwọ náà béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti gba gbogbo tá a jí lọ nínú ayé tá a gbẹ́sẹ̀ lé tí ń ṣe ẹ̀tọ́ rẹ pátápátá padà. Tí ọba sá ti wúlò fún ọ láti mọ gbà fẹ́mi, ẹ̀yin tẹ́ ti lówó, tẹ́ ti ga, tẹ́ jókòó mọ̀ pé ẹ̀yin ò nídìí gbogbo lẹ́yìn tẹ́ ti ní gbogbo nǹkan. Ẹ wo, èmi ò tí ì débi kankan, èyí tí ì ralẹ̀, inú ilé ńlé ni mò ń gbé. So èyí tí irinṣẹ́ mi ò tí ì pè, so èmi sì nídìí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. So ẹ mọ gbà fẹ́mi tí ọba sá ti wúlò fún ẹ̀yin. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, akọ́bẹ̀ sì di gbígbà fún pọ́tà láì kó ọyọkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni nínú ọ̀rọ̀ mi tí wọ́n ti kú ni tí wọ́n rí lónìí. Kọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì kó ọyọkan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní ọ̀tún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, ọ̀yá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Ọ̀yá ni mo béèrè fún ní àkótó, ọ̀yá, gbé wọ̀ mí lódìdí. Láti bọ̀ kọ́ mi fún agbára, láti bọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ ní ọ̀tún àti wà lọ. Agbára àti ẹ̀mí rẹ̀ mi ò tó kan. Ọ̀yá, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe ilẹ̀ mi, àti gbogbo tí ṣe ìpè mi, ẹ̀kọ́ yẹn wọ́n akọ́bẹ̀ sí gbà padà ní orúkọ Jésù Kristi. Tèmi ọ̀la kò Jésù àti agbára àì láti gba odi Jẹ́ríkò yẹn àti gbogbo tí ṣe ògo àti ibẹ̀ èrè bàbá ta ètò pé ìpè àti májẹ̀mú tí o àti ire tí wọ́n ti ṣe iye tọ́ wọn ni. Olúwa, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ìpè mi, àkótó láti gbà padà. Ọ̀yá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi, akọ́bẹ̀ ti gbà padà tẹ̀lé tẹ̀lé. Àní gbogbo tí ṣe ẹ̀tọ́ akọ́bẹ̀ ti gbà padà tẹ̀lé tẹ̀lé. Àgẹ́gẹ́ bí Jóṣúà ṣe gbà tiẹ̀ padà, àní nípa agbára àti àṣẹ rẹ̀, àní èmi àti bẹ̀rẹ̀ sí gbà tiẹ̀ padà. Ọ̀yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́, àní láti gba gbogbo tí ṣe ìpín mi, ẹ̀tọ́ mi àti ògo mi padà sẹ́. Ọ̀yá, kún fún agbára àti ẹ̀mí rẹ̀. Ọ̀yá, ògo mi, ẹ̀tọ́ mi, ọ̀yá, kọ́bẹ̀ sí gbà padà tẹ̀lé tẹ̀lé. Àìtẹ́ gbọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni, àìtẹ́ kí mo ti wò tí wọ́n ti ra ògo mi ni, àgbẹ̀ ẹ̀kọ́ tí gbà padà ní orúkọ Jésù Kristi. Àìkọ́ sì mọ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀. Àìnínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn àti ìtura. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Ọ̀yá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Ilé mi máa tàgbà mọ́ mi bá gbé wọ̀ mí dídí. Gbogbo tí ṣe ògo mi, àìgbogbo tí ṣe ìpè mi, àìgbogbo tí ṣe ẹ̀mí àṣírí mi, ṣe àyẹ̀mọ́ mi, àìgbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni nínú ọ̀rọ̀ bàbá tirẹ̀ àti ọ̀rọ̀ tó bọ́ sọ́yà àti òòrùn tó kúrò tí mo rí òtítà ògo mi ni. Àgbogbo ẹ̀kọ́ tí gbà padà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ tí gbà padà tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù. Àìkọ́ sì mọ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn àti ìtura nípa agbára àti tóbi jọ Ọlọ́run ní orúkọ Jésù.
Di Ọlọ́run bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ìkórè ayọ̀, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí lọ́pọ̀lọpọ̀ ní ànító àti àníṣẹ́kù láì ní àkọ́dà sílẹ̀. Gbọ́, jẹ́ kí n ṣàlàyé kinní kan fún ọ. Ìtí ń ṣẹlẹ̀ nínú ayé, ìtí ń ṣẹlẹ̀ nínú ìlú, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ti Ọlọ́run yẹn, kò sí kan tó fẹ́ kọ́ pẹ̀lú rẹ̀. Pa ẹ̀ẹ́n kò sówó lù ú, ìlú ọ̀fara rọ, kò sí kíní gbàgbà, kọ́mọ̀ sí ẹnì kankan nínú ìlú. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ti Ọlọ́run, ò ní kan ṣe pẹ̀lú rẹ̀. Àyàfi tó bá jẹ́ wípé ìwọ gọ́gọ́ fúnra rẹ o ní nǹkan míì tó gbójúlé, tó gbẹ́kẹ̀lé ayé lẹ́yìn Ọlọ́run nìkan yàtọ̀ kù. Tó tí ó bá jẹ́ pé Ọlọ́run nìkan ṣoṣo ló gbójúlé, ló gbẹ́kẹ̀lé, tó sì jẹ́ni tó ń gbọ́, tó ń gbà, tó ń gbọ́rọ̀, tó sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, ètí ìṣẹ̀lẹ̀ nílùú kọ̀ọ̀kan. Àwọn ti léèyàn tó ń kú òlù lójú kọ́ yọ̀ta, kí ló fẹ́ kan Ọlọ́run pé wọ́n léèyàn kú òlù? Ó ti gbàgbé ní Èlíjà tó ní kójò mọ́ ọ̀rọ̀ sọ́lọ́ ló ní kójò mọ́ ọ̀rọ̀, tẹ́bí Èlíjà ló ní kójò mọ́ ọ̀rọ̀ fún dídí ọdún 3 oṣù 6. Nígbà tó jẹ tán lù sọ gbọ́ pé ebi pé Èlíjà, sọ gbọ́ pé kò rómi mu. Ọ̀rẹ́ gbọ́ tó ṣẹlẹ̀ ní àkókò kan, àwọn ẹyẹ ojú ọ̀run ní bọ. Nígbà tó tún yá, opó kan ló tún bọ, títí tí gbogbo àkókò ìyẹn yẹn fi kọjá. So kò sí kan tó fẹ́ kọ́ tó bá ti pé tọ́lọ̀ lọ jẹ́, kò sí kan tó fẹ́ kọ́ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ nínú àgbáyé, nínú ìlú. Ìwọ ni kó múra, kó dúró lórí ẹsẹ̀ rẹ, kó dúró nínú òfin Ọlọ́run. Tó bá yọ, tí ó bá sì yọ, sáà tí mo gbà lórúkọ ti tèmi. So nígbà tó bá rí tí tèmi bá tí wọ́n tí tèmi tí ògùn bá bẹ̀rẹ̀ tó wá sì búyọ, Yóò yọ. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún sẹ́. Ìkórè ayọ̀ ló yẹ mí. Kò sì sí agbára kan àbí ẹ̀mí kan tó lè sọ bí dẹni tí ọmọ kórè ayọ̀ lẹ́yìn agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Nítorí pé ìwọ ni Ọlọ́run olùkórè ayọ̀ tí mo ní kórè ayọ̀ ní tòótọ́ àti lódodo. Irọ́ ni ti Sátánì. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún ògo, ìbùkún àtàgbára rẹ, ẹ̀yà kébìrẹ̀ sí ní kò ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ Ọlọ́run ayérayé, àyè mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí ní orúkọ Jésù, àgbéwọ̀ mi lódìdí. Ìwọ Ọlọ́run àtòbí sọ, àyè mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù, àkún lódìdí. Ẹ̀yà kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀yà kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ìkórè ayọ̀, ìkórè ayọ̀ èyí tó fọ́ pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàásù àti agbára rẹ sẹ́, àìní orúkọ Jésù rẹ sẹ́, àìní tó àìsàn pàdé àkọ́dà aṣọ ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní kó wọn, àìní tó àìsàn pàdé àkọ́dà ẹ̀yà kébẹ̀rẹ̀ sí kó wọn tó bẹ́ẹ̀ jáyé kò ní sí láti gbà sí ẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, orí akọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àjọ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó bẹ́ẹ̀ jáyé kò ní sí láti gbà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, àìní tó pé láì sí rẹ àìní kò ṣe ṣe fún ìyá tó kórè ayọ̀, àìní kí ló ti sẹ̀rí ayé yẹ ọ̀kan, àìní kò sókò tó jọ rẹ, àìní lẹ́wọ̀ bá ṣe wọn lọ́wọ́ àlàyé agbára kò sí láti kórè ayọ̀ èyí mo ṣe kó kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, nítorí pé ohun gbogbo ní ṣe fún rẹ, àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo ìfẹ́ agbóhùn ní dídí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìtó pọ̀ ìbùkún, ògo, ọlá àti bí aṣọ òṣèré rẹ sẹ́, àìtó bẹ̀ jákòó sí ẹ̀jẹ̀ ọ̀yà gbé wọ̀ mí lódìdí, ọ̀yà gbé bẹ̀rẹ̀ sí ní kó báyìí, ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà gbé bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kún fún agbára, kún bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, àkó bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, èyí kì yóò sí ìjọba àtàgbára kan àti ìgbìmọ̀ kan àti ewé kan àti ewé kan àìtó lè ṣe ìyá táwọn àbíjì wọ́n kọ́ àìláṣi ṣe ìdíwọ́ àti ìdìrọ̀ fún iṣẹ́. Olúwa kún fún agbára àti ẹ̀mí rẹ, ọ̀yà kún bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yà kún fún agbára àti ẹ̀mí rẹ, àti bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yà kún fún agbára àti ẹ̀mí rẹ, ọ̀yà kún bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ẹ̀tún láti ṣọ́nà ẹ̀dẹ́kọ̀ àti àìtọ́ bẹ̀rẹ̀ kò lè sí láti gbà ètò kúrò ògùn àti láti àti gbogbo àti gbẹ̀gẹ̀ orí gbọ́ pátá gbogbo, ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí rẹ, bẹ̀rẹ̀ sí ní kórè àti gbogbo agbára tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó bá wọ̀ ní ọgbàdúrà yọ nọ́mbà tó lásìkò nọ́mbà fẹ́ ni. Ìdí ni wípé kí ni ọ pé bákan náà kọ́ la yó, ó ṣe ṣe kí wọ́n ti yó sọ nítorí pé mi ò tí yó, ó ti dandan kémi kí n gbà. Ìwọ ti ra ló ti kọ́lé sórí, èmi ò tí ì ra lè tí kọ́lé. Ibi tí mo tún wà ó tún há mi sórí pé kí ni kọjọ́ ra wọn. So ìwọ tó ti ra lẹ̀ tó ti kọ́lé tó tuntun ní mọ́tò, kí ló tó fẹ́ fi gbogbo nǹkan yẹn ṣe? Ò nídìí rẹ̀ mọ́. Ṣùgbọ́n èmi kan yóò mo sì nídìí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Fún ìdí èyí, tí ọba sá ti wúlò fún láti mọ gbà lórúkọ ti tèmi, mọ́ wọ̀rí, màá dúpẹ́ lọ́wọ́ rẹ pẹ̀lú sweet àti biscuit pẹ̀lú minerals. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹ̀bí ìwọ ni ló wó di Jẹ́ríkò fún àwọn ọmọ Ísírẹ́lì, tẹ̀bí ìwọ ni lọ kọlu àwọn ará Jẹ́ríkò àti ènìyàn àti ẹranko láì kú ẹyọ kan, bẹ̀rẹ̀ láti orí ọba àti gbogbo àwọn akọni tó sì rú gbogbo wọn sì rún dànù, táwọn ọmọ Ísírẹ́lì sì gba ilẹ̀ wọn padà àti gbogbo tí ń ṣe ògo wọn padà. Bàbá, lónìí olónìí, ẹ̀yà dìde lórí ayé tèmi náà. Gbogbo tó fi ń jọ́ lọ́rùn, ẹ̀yà ṣáájú mi. Gbogbo tó ń jẹ́ ọba àti ìjòyè àti àwọn akọni àti gbogbo ẹranko àti ewé àti egbò àti gbogbo pátápátá tó ń ja ayé mi lógun ni, tó ń dààmú ayé mi, tó ń ja iṣẹ́ mi lógun ni, tó ń dààmú iṣẹ́ mi ni, tó ń sọ iṣẹ́ mi tó kú ni. Jẹ́ pé àti ga fi jíṣẹ́ fún mi, àti tẹ̀síwájú fi jíṣẹ́ fún mi, àti ní ẹ̀rí rere fi jíṣẹ́ fún mi. Olúwa, kó bẹ̀ sí di kọlù, kó bẹ̀ sí di lòlúlú, àì kó bẹ̀ sí pa, kí bẹ̀ sí pa gbogbo wọn run, kí gbogbo tí ṣètò àti gómìnà ya kó bẹ̀ sí di gbígbà fún pátá láì mú ní àkàkàdá ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Ọlọ́run ayérayé, àyíntẹ́bí ìwọ lẹni tó dìde lọ́jọ́ kìíní àná, ó sì ṣáájú Jóṣúà lọ, àyè àtàwọn ọmọ Ísírẹ́lì, àyè láti wó odi Jẹ́ríkò lulẹ̀ pàpàtà, àyè láti wọnú ìlú yẹn, àyè láti kọlu ọba àti àwọn ìjòyè, láti kọlu gbogbo àwọn akọni, àyè láti kọlu gbogbo ọkùnrin àti obìnrin àti ọmọdé àtàgbà àtàrúgbó àti gbogbo tí ṣe ẹranko àti ohun tí bẹ́ẹ̀ ni pàpàtà, láti ro wọn rọ, àyè láti gba ilẹ̀ wọn padà àti gbogbo tí ṣe ògo wọn padà. Bàbá, àyè ẹ̀mí náà níwájú rẹ, àyè lónìí ní o, àyè kì í ṣe lọ́la, àyè lónìí ní o, àyè kì í ṣe lọ́la, àyè nísinsìnyí kì í ṣe tọ́ba ya. Olúwa, àyè dìde tí gbogbo tó gùn, ẹ̀yà dìde tí ẹ̀sìn gbogbo, ẹ̀yà ṣáájú tèmi náà nísinsìnyí, ẹ̀yà ṣáájú mi nísinsìnyí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àríkẹ́ ọbẹ̀ sí ní kọlu àrí gbogbo ojú tó yí mi káyọ̀ tó ṣe ìjọba àti ìdáfọ́ mi àrí láti mọ tayọ láti mọ lékè láti mọ mọ àrí tó sọ sẹ́mi tó fẹ́ sọ ayé mi tó pàpàtà ọ̀yá kówó lọ pàpàtà àyè kèmí náà kí wọ orú ìlú lọ́sẹ̀ àríkẹ́ bẹ̀rẹ̀ sí ní kọlu àtọ́ba àtàwọn akọni àti àwọn ìjòyè àti gbogbo ọkùnrin àti obìnrin àti obìnrin àti gbogbo ti bẹ́ẹ̀ ni àríkẹ́ bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn ló fún mi náà àríkẹ́ bẹ̀rẹ̀ sí rọrùn ọ̀rọ̀ àríkẹ́ bẹ̀rẹ̀ sí pàwọ́ ọ̀rọ̀ àìlẹ́ owó kan àríkẹ́ gbogbo ẹ̀tọ́ mi àkójú gbà pàpàtà gbogbo ìpín kò ní gbà pàpàtà àrí gbogbo ẹ̀tọ́ kò ní gbà fún mi àrí gbogbo kò ní gbà pàpàtà àrí gẹ́gẹ́ bí àwọn ìjọ ibi tó sọ àti àwọn ṣẹ̀ṣẹ̀ bá ti wọ́n padà àríkẹ́ bẹ̀rẹ̀ kí gbàgbó ti tèmi náà padà sẹ́ Olúwa dìde tókótókó ọ̀yá dìde tìjà tìjà ọ̀yá dìde gbọ́gbọ́dà ọ̀yá àrí sáájú ló bá ọlọ́mì mímọ́ àgbẹ̀ bó ṣe dájú Jóṣúà ọjọ́ kìnìún àná gbogbo odi pátápátá àríkó wó lulẹ̀ bẹ̀rẹ̀ níwájú èmi náà àrí gbogbo pátá àríkó wó lulẹ̀ bẹ̀rẹ̀ níwájú èmi náà àrí níwájú títí títí ló ti ṣẹ́ mi àrí gbogbo ìta àmọ́ nítorí iṣẹ́ mi gbogbo ìta àmọ́ nítorí ọ̀rọ̀ ayé mi àrí gbogbo ìṣẹ̀lẹ̀ ló bá gbogbo ọ̀yá kó wó lulẹ̀ bẹ̀rẹ̀ pátápátá ní orúkọ Jésù àtọ́ba ni o àti àwọn akọni ni àti ìjòyè ni o àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà àrí tí wọ́n wà nínú ìlú yẹn ọ̀yá gbogbo kí wọ́n rún dànù àti wọ́n di kíkọ̀ lọ́dà àrí kí wọ́n kú dànù gẹ́gẹ́ bí àrí tí àwọn tíjọ́ ti yẹ kò ṣe kúrò àti wọ́n dànù láì dá ẹ̀kọ́ nǹkan ṣe olú àríkè ògo bí akọ́bẹ̀ sí gbà fún pátá àríkẹ́ bí àní ilẹ̀ náà àti ògo náà àwọn ọmọọṣẹ́ ìṣèjì gbà fún pátá àríkẹ́ bí bó ti ṣe ìpínlẹ̀ àti ẹ̀rọ akọ́dúgbà pátá láì kù sí nìkan ṣe àrí tí gbọ́n bá tó fi jọ́ lọ́rùn ni àrí tó pé wọ́n nìkan ló lè ṣe ìfúnmi sẹ́ kò sẹ́nìkan tó lè ṣe. Olúwa ṣáájú mi bàbá lóògùn sí kò tí àìkí wo tí ṣe ojú gbogbo pátá àyí tá a mọ ni àní torí iṣẹ́ mi torí àyíṣẹ́ mi pátá àìkówó rẹ̀ bẹ̀rẹ̀ àní lòdì ní ìsìn ni o àìkí tọ́ba yà àìkí gbogbo tí ṣe ọba àti àwọn akọni àwọn aṣẹ́dá àwọn iṣẹ́ àwọn ọkùnrin àti obìnrin àti obìnrin àtàgbà àti gbogbo tí bẹnu rẹ̀ àìkí gbogbo kí wọ́n ogun dànù pátá ní orúkọ àgbàtà ṣẹlẹ̀ àìkí gbogbo ogun àti gbogbo àti obìnrin àṣẹ mi àìkí ojú gbà pátá lẹ́kùn sí nǹkan tí wọ́n bá tó.
Fún mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àtúnlọ nígbà kejì. Ọlọ́run, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi sẹ́. Èmi ò dúpẹ́, èmi ò yàn lógo, máa mórè. Èmi ò ní ṣe abala mórè jẹ. Èmi ò ní yin òrìṣà, èmi yin ènìyàn, èmi yin ẹ̀bí ẹ̀ ti pè èrè. Èmi ò ní ẹnì kankan tí mo fẹ́ fìyìn rẹ fún. Nítorí ìyìn àti ìlógo rẹ tó dúró dọ̀ lẹ́nu mi, bàbá, àní dìde lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Lónìí olónìí nísinsìnyí gangan, gẹ́gẹ́ bó ṣe ṣáájú Joshua, yà wá ṣáájú èmi náà. Gbogbo odi, gbogbo ọba, gbogbo àwọn akọni, gbogbo àwọn agbára, àtọkùnrin àtobìnrin àti ẹranko àti ewé àti egbò, gbogbo yòówù kò wù kó jẹ, gẹ́gẹ́ bí o ṣe ṣe sí Jẹ́ríkò, ó yá wá ṣe tèmi náà, wá ṣe tèmi náà, ó yá gbogbo wọn kí wọ́n di pé pààrọ̀. Àní gẹ́gẹ́ bí Jẹ́ríkò ṣe wó tí gbogbo ọba àti àwọn akọni àti àwọn ènìyàn bẹ̀ àti gbogbo tí ń bẹnu àti ẹranko àti ewé àti igi gbogbo tí wọ́n rún dànù. Olúwa táwọn ọmọọṣẹ́ rẹ̀ sì gba ilẹ̀ wọn padà, tí wọ́n gba gbogbo tí ṣe ògo wọn padà. Olúwa tèmi náà ni ó yá dìde wá ṣáájú tèmi náà, kí gbogbo tí ṣe Jẹ́ríkò kó wó lulẹ̀, kí gbogbo tí ń ṣọba àtàwọn akọni àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà àti gbogbo tí bẹnu ẹ̀yà kí wọ́n di lílọ̀ lòlú, àní kí wọ́n di pé parun kó lórí ilẹ̀ yẹn fún mi sẹ́, kí gbogbo ẹ̀tọ́ àti pé mi kó tí mo ti gbà fún mi àti iṣẹ́ mi kó bẹ̀ di gbà padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, àìníjẹ bí ìwọ lọ ṣáájú Jóṣúà sẹ, àìní tó ṣe Jẹ́ríkò fi wó rẹ̀, àìní ìwọ lọ ṣáájú Jóṣúà àti ọba àti ọjọ́ àyòjì àti àwọn akọni àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àtàgbà àti ewé àti gbogbo wọn bàtà, àìní wọ́n sì di kíkọlù, àìní wọ́n ti pé parọ́, àìní kúrò níwájú àwọn Ísírẹ́lì. Àwọn Ísírẹ́lì sì gba gbogbo tí ń ṣe ilẹ̀ wa àti ògo àti pé wọ́n bàbá táyà kò yọ kan. Èmi náà ni ó àní lóde olóde nísinsìnyí ni bàbá, àní orúkọ Jésù Kristi, ọ̀yá darapọ̀ bẹ́ẹ̀ mi náà, ọ̀yá wá ṣáájú èmi náà, ọ̀yá gbogbo tí pátápátá gbogbo, àní gbogbo àwọn ọba àti àwọn akọni, àní gbogbo ewé àti egbò àti ẹranko àti ẹgbẹ́ àtàwọn àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, èyí tó jẹ́ àṣẹ mi lógun, tó jẹ́ ayé mi lógun, tó jẹ́ gbogbo ṣíṣe ìrẹ́ mi lógun, àyè ayé mi fi yóò tún kọjá yóò fi ní tẹ̀síwájú rere, èyí tí mo tún fi wà nílẹ̀ tó ń gbé ní orílẹ̀ tí ìdòdó lónìí, àyè tí mo tún wà nílẹ̀ tí ò ní àwọn iṣẹ́ ìpọ́njú lónìí náà, ó tí ògo mi kọ̀ bó jẹ́ pé àyè tí ẹ̀gọ́ mi fi gbé bó jẹ́ pé ọ̀yá àìkú wọ́n bẹ̀rẹ̀ sí ju kọlu pátá, àìkú wọ́n wọ́n lẹ̀ pátá, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí ju kọlu pátá, àìláì kó ohun kan, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n lẹ̀ bẹ̀rẹ̀ sí ju kọlu pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àìkú gbogbo tí ń ṣe ògo mi, àní pè mí àtẹ̀tẹ̀ gbọ́ pátá, àìkú tí gbà pátá kò sí mi kankan, àìkú tí ṣògo àti pé kó tí gbà pátá, ìwọ àníwọ̀ nìkan ló lè bá mi ṣe, kò sẹ́nìkan tó lè bá mi ṣiṣẹ́, àníwọ̀ nìkan ló lè ṣe fún mi, àìkò sẹ́nìkan tó lè ṣe. Ọ̀yá dìde tógúntógún tí a ṣe yà, àní ṣáájú mi gẹ́gẹ́ bó ti ṣáájú Jóṣúà lọ́jọ́ kìíní àná sẹ́, ọ̀yá gbogbo tí ń ṣe ojú pápátá, àní kówó pátá gẹ́gẹ́ bó kò ṣe ti wọ́n pátá, mi tó ń jẹ ayé mi, tó ń jẹ aṣẹ́ mi, tó ń jẹ ayé mi, tó ń jẹ ayé mi ọ̀sẹ̀, àti tó ń jẹ ayé mi, àti ayé mi, ayé mi àbí iṣẹ́ mi, wọn ká gbogbo ọ̀yá àgbẹ̀ kó ṣe wọ́n pátá. Olúwa, àìkí gbogbo tí ń ṣe ọba àwọn akọni ni, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà tẹrọ àti gbogbo tí Tí kò lọ àyè láti mọ̀ bí táyé mi àgbẹ̀ ẹ̀yà kó wọ́n jì kọlu pátá, àní wọ́n sì di lọ pátá, àní kó wọ́n parí pátá láì kó ẹyọ kan pátá. Ẹ̀yà gbogbo tí ṣe ògo mi, àìṣe mi lèmi àdàmú wọn pátá, àní kó jígbà pátá, gbogbo tí ṣe ìgbà tí wọ́n kó jígbà pátá gẹ́gẹ́ bí àní àwọn ìjọta àti àwọn mọ́ṣẹ́ ìgbà tí wọ́n padà ẹ̀yà kí lè kí gbogbo tèmi kó jígbà fún gbogbo wa tí ó jọ lọ́rùn bàbá àní sáájú ju agbára tó jọ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jóṣúà gba Jẹ́ríkò padà, ó sì gba gbogbo tí ń ṣe ògo Jẹ́ríkò yẹn àti ọrọ̀ Jẹ́ríkò yẹn, ìtọ́nà ti búra fún Abraham, Isaac àti Jacob bàbá wọn, ó gbà padà. Ó yá, gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ìpín mi, ire ayé mi, ilẹ̀ mi, ilé mi, àwọn iṣẹ́ mi àtàwọn iṣẹ́ mi, àṣerere mi, ṣerere pátá gbogbo, ìran rere pátá gbogbo, mo gbà padà, mo gbà padà kúrò lọ́wọ́ gbogbo agbára àtijọba àti ìgbìmọ̀ àti akọni gbogbo, nítorí pé Ọlọ́run ti fún mi ní ìṣẹ́gun. Ó yá, ẹ kó ẹ padà sínú ẹ̀bẹ̀bẹ̀ sí jùlọ fún mi pátá ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀lé-tẹ̀lé mo gbà gbogbo tí ṣe ògo mi, ìpè mi, ilẹ̀ mi, ire ayé mi, ìṣeré mi, iṣẹ́ mi àti rere pátápátá, mo gbà gbogbo ẹ̀ padà kúrò lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n padà ní agbára kọ́ni, torí pé Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ya tẹ̀lé-tẹ̀lé, ya ẹ padà sọ ẹ̀bẹ̀ sí ìdílé òun pátá. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní tàn, ògo ayé bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní bí ọjọ́ ṣe ń yọ láì múra kan, ògo ayé bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní bí òòrùn ṣe ràn láì sí ìdíwọ́ àti ní kankan fún tẹ́lẹ̀ kò lè gbé kan, ya ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní tàn. Orere gbogbo ya jìrọ̀ fún láti mọ gbèsè nípa agbára àti àṣẹ lọ́wọ́ rẹ̀. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ àní gbogbo ayé àṣẹ ni o. Ọ̀yá àní ìwọ ògo ayé mi, ọ̀yá ní orúkọ Jésù Kristi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn. Àní ọjọ́ ń búyọ nípa ìsẹ́tagbára láì mú ní àkàndá ni. Ògo òrùn yọ pẹ̀lú agbára àṣẹ láì mú ní àkàndá ni. Ẹni oṣù dábàá mi kò sì jọjọ́ láti lọ. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ sí tàn. Nítorí pé kìnìún àní Ọlọ́run sì yà ó sì ṣiṣẹ́ fún mi. Gbogbo ohun tí pátápátá àní ó ti wó àní fún pátápátá. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe ọba àti ìjòyè àní wọ́n ti di kọlù. Ọ̀yá gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe ilẹ̀ mi, ilé mi, àní gbogbo tí ṣe pẹ́tà àti gbogbo ṣe àwọn iṣẹ́ mi, gbogbo tí ṣe rẹ pátá gbogbo, àyè tí ẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjò ni, mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé. Ègún àti ìgbà àti májẹ̀mú kan, àní gbogbo agbára òkùnjọ́ mọ̀ kan, àní kò tó ní pàtàkì kankan mọ́. Nítorí pé gbogbo pátá àní wọ́n ti di kọlù, àní wọ́n ti parọ́ pátá. Àní mo gba gbogbo tí ṣe ògo mi, ìpè mi àti ìgbà tí padà. Ìjẹ́ ní orúkọ Jésù ó ti di òfin nípa agbára àti àṣẹ lọ́wọ́ rẹ̀. Ìjẹ́ mo apá ní àṣẹ ìwọ ògo ayé mi, ọ̀yá àní bẹ̀rẹ̀ sí ní tàn. Àní orúkọ Jésù Kristi, àní bí òòrùn ṣe yọ títàn pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, èyí tẹ́lẹ̀ kí olè dáwọ́ bò, tẹ́lẹ̀ kí olè gbé pamọ́, mo pàṣẹ nínú orúkọ Jésù, ògo ayé mi ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn. Kò sì mọ̀ mọ́lẹ̀ àjẹgẹ́ ìlú rẹ̀ bọ̀. Ọ̀yá ògo ayé mi ọ̀yá bẹ̀rẹ̀ sí ní búyọsẹ̀. Àní bí ọjọ́ ṣe ń búyọsẹ̀, èyí tẹ́lẹ̀ kẹ́ni òṣìṣẹ́ àyè láti sọ pé àní kí òun ẹ̀kọ́ bẹ̀ sí búyọ, àní kí ọjọ́ mọ̀ sí búyọ, àní ògo ayé bẹ̀rẹ̀ sí búyọ bí ọjọ́ ṣe búyọsẹ̀, àní láì sí ìjọ àti ìdára kankan sẹ̀. Ọ̀yá àní òun ayé ọ̀rọ̀ ayé mi ọ̀yá bẹ̀rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìrere mi ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá iṣẹ́ mi ọ̀yá àní kúrò nínú ipò kó bẹ̀rẹ̀ sí fọ́ wa láàyè. Àní iṣẹ́ mi kúrò ní ipò kó bẹ̀rẹ̀ sí fọ́ wa láàyè. Ayé mi kúrò ní ipò kó bẹ̀rẹ̀ sí fọ́ wa láàyè. Ọ̀yá ìrere ayọ̀ mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Oore ayọ̀ ya bẹ̀rẹ̀ sí ṣe fún báyìí. Oore ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Oore ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àní mo gba mo tí ṣògo àti pé mi padà ní orúkọ Jésù Kristi. Àní mo gba mo tí ṣe pé padà báyìí. Jésù àgbà tiẹ̀ kọ́ gba tiẹ̀ kọ́ àmọ́ṣẹ́ ma. Àní mi gba mo ti tèmi padà ní orúkọ Jésù Kristi. Nítorí pé Olúwa tiẹ̀ ó ti ṣẹ́gun fún mi. Àní gbogbo yẹ́n mi ti wọ́n pátá nípa bá àṣẹ lọ. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní bẹ́jọ́ ṣe búyọ. Ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn bí òòrùn ṣe yọ sẹ́. Àní láì mú àtijọ́ kan dání. Ẹ̀rí ayọ̀ mi tó kọjá bẹ̀rẹ̀ àtàkùn nípa bá àṣẹ lọ́wọ́. Àṣẹ ní òkè sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, àbákọ́ o, ṣùgbọ́n àṣẹ ni. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ tíṣẹ́ àmì fún mi ní gbogbo ọ̀nà, nítorí pé gbogbo odi pátápátá tá a mọ nítorí iṣẹ́ mi, nítorí ayé mi, fún wàhálà àti ìdààmú, ó ti wó lulẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọba àtàwọn akọni pátápátá àti ẹranko àti igi àti ewé àti egbò, gbogbo ọba pátá wọ́n ti di píparun pátápátá pẹ̀lú agbára àtàṣe náà. Ọ̀yá kò sí ìdíwọ́ àti ìnira kankan mọ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ àmì oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ tí àmì fún mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, ohun alààyè tó ga jùlọ, ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Ọ̀yá àní bọ́jọ́ ṣe ń yọ láì mọ ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ bẹ́ẹ̀. Àní bí òrùn ṣe ràn tí sì mọ́lẹ̀ tẹ́nì kí ló dábò pa mọ́ pẹ̀lú aṣọ náà, ọ̀yá kó gbọ́ ayé mi kó bẹ̀rẹ̀ sí ràn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni èrè gbogbo kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àṣẹ ni mo pa o, kì í sábà.
Jésù Kristi. Àṣẹ ni mo pa sí àbá.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníròyìn ayọ̀ ayé mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, àní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníròyìn ayọ̀ mi ní orúkọ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún iṣẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún iṣẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún iṣẹ́.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kọ́ láti máa jíṣẹ́ ayọ̀ fún mi.
Èyí tó ń rí pé kéré, àní gbogbo tí ṣe odi pátápátá, èyí tá a mọ nítorí ti tèmi, èyí tá a mọ nítorí iṣẹ́ mi, àní gbogbo pátá, àní ó ti di wó lulẹ̀ pátápátá pẹ̀lú agbára àtọ́lọ́run alààyè.
Olúwa, gbogbo tí ṣe odi pátápátá tá a mọ̀ nítorí tèmi, tá a mọ̀ nítorí iṣẹ́ mi, ó ti di kíkọlù pátápátá, ó ti di wíwó pátápátá, kò sóhun odi kankan mọ́ tá a lè gbé dìde mọ́.
Ọlọ́run ti wó gbogbo àwọn odi wọ̀nyí wọlé pátápátá, àní kò sí odi kankan mọ́ ẹ̀yìn tí a tún lè gbé ìṣòro mọ́, àní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣe ọba àti ìjòyè, àní gbogbo tí ṣe àwọn akọni àtàwọn àgbà, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, àti ẹranko àti ewéko àti gbogbo pátá, àní gbogbo pátá ní yóò ti di pé parun sẹ, àní nípa gbogbo àtàṣọ lọ́wọ́ àlàyé ọ̀kọ̀ọ̀kan òní pàtàgbára mọ́ lórí ayé mi àti lórí iṣẹ́ mi àti mo ṣe tèmi pátá.
Lórúkọ Jésù, gbogbo tí ṣe ọba ìjòyè, àwọn akọni àtàwọn alágbára, àti ewé àti lórúkọ Jésù, gbogbo ẹ̀ ó ti di parun sẹ́, ọ̀kankan ò ní pààrọ̀ lórí ayé ẹ bẹ̀rẹ̀ sí láti ẹ̀ bàbá, gbogbo ẹ̀yin áńgẹ́lì ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí
Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún sẹ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún sẹ́, ògùn ayé mi akọ́bẹ̀ sí ní búyọ, àní bí ẹjọ́ ṣe ń búyọ sẹ́ láì mú ní àkàndá ní pẹ̀lú àṣetágbára Ọlọ́run. Ògùn ayé mi akọ́bẹ̀ sí ní tọ̀, akọ́bẹ̀ sí yọ bí òòrùn ṣe yọ pẹ̀lú àṣetágbára Ọlọ́run àlàyé. Èyí tẹ́ni kan lè dábọ̀ àbí gbé pamọ́ mọ́sẹ̀. Ọ̀yá, àní ẹ̀rẹ̀ àyọ̀ mi tó lógo tó bá yà akọ́bẹ̀ lákòókò lọ, àní kẹrẹ ẹ̀bẹ̀ sí pọ̀ ní ògùn pápá lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ mi láti ayọ̀.
Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì àṣẹ ni òkè sábà ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi. Mo pa àṣẹ mi ò dábàá.
Ọkàn mi balẹ̀ láti máa jíṣẹ́ ayọ̀ fún mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Ní àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Odi Jẹ́ríkò wó lulẹ̀. Number 1. Gbogbo bẹ̀rẹ̀ láti orí ẹni tó jẹ́ olórí pátápátá, ọba àti gbogbo àwọn ọba nínú àwọn lábẹ́ ọba, àti gbogbo àwọn akọni, àti gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbé ìlú Jẹ́ríkò, àti ẹranko àti ewé àti gbogbo wọn ni wọ́n ń parun láì kù ẹyọ kan níwájú Jóṣúà. Ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi? Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi sẹ́, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bóyá ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní rún dànù. Ẹ̀yin tẹ́ ń pè ní alágbára, ẹ̀yin tẹ́ ń pè ní ayọ̀lẹ́nu afogunjani, nítorí pé ẹ kì í ṣe alágbára, Ọlọ́run alágbára. Nítorí pé ẹ kì í ṣe aláṣẹ, Ọlọ́run aláṣẹ. Ẹ kò ní ẹ̀tọ́ kankan lórí ayé mi, tó pé ẹ̀yin kọ́ lẹ dá mi. Mo pàṣẹ mi ọ̀dà lábàá, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín àti gbogbo agbára yín. Bí olùjẹ́ kò ṣe wó lulẹ̀ tí ọba àti àwọn akọni ìlú yẹn àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àtàgbà, gbogbo aráàlú àti ẹranko àti oníṣẹ́ parun. Bóyá àti ẹ̀yin àti ilé yín àtọ̀nà gbogbo ẹrun dànù, ẹ ṣòfò dànù láìsí àánú kankan. Àdúrà dídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi.
Àní ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, mo pa ní àṣẹ sẹ́ ní orúkọ Jésù Kristi.
Ọ̀rọ̀ àṣẹ leléyìí bàbá, mo pa láṣẹ ni bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ pé ní àfọ̀gùnjà ni ayọ̀lẹ́nu, àní àfòrò ẹni, àní gbogbo ẹ̀yin tẹ́ pé ní wàhálà àti fòrò fún ayé mi, fún iṣẹ́ mi, fún ní àrìn àjò ayé mi ṣe, fún ògo ayé mi.
Gbogbo ẹ̀yin tẹ́ pé afogunjalè, ayọnilẹ́nu, afòró ẹni. Gbogbo ẹ̀yin tẹ́ pé wàhálà àti ìfòòró,
Ó ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, èyí tó pé odi Jẹ́ríkò wó lulẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ni.
ògo ayé mi bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi bàbá. Torí pé odi Jẹ́ríkò wó lulẹ̀ bàbá.
Àní gbogbo ọba, àní gbogbo àwọn akọni ìlú Jẹ́ríkò àti akọni àti obìnrin àti ewé àti egbò àti ẹranko, gbogbo wọn pátá, gbogbo wọn ni wọ́n di pé parun sẹ́ nípa àṣẹ àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè.
Gbogbo ọba, gbogbo àwọn akọni, àti obìnrin àti ewé àti ẹranko, gbogbo wọn pátá wọ́n di píparun bàbá.
Ìjẹ́ nípa àṣẹ àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè, àní mo kọlu gbogbo ipá pátá, àti ẹ̀yin o, àti agbára àti ilé àtọ̀nà lórúkọ Jésù, ẹ̀rọ dànù lórúkọ Jésù Kristi.
Nípa àṣẹ yìí, mo kọlu gbogbo yín pátápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọyẹ́ ẹ̀rùn dànù lónìí ni kì í ṣe ọ̀la.
Àní òní ni òkè ìṣọ̀lá, gbogbo ẹ̀yin tẹ́ kó àìjọpọ̀, àyìn tẹ́ yìí gbogbo jà ayé mi, tẹ́ gbogbo jà iṣẹ́ mi, tẹ́ sọ ogun da ohun ìrìn àjò ayé mi, àyìn tẹ́ sọ pé àní tí sọ̀rọ̀ ẹ̀ sọ ṣe mi dògún ẹ̀ sọ owó ayé mi dògún sẹ́, àyè mi ó wà bẹ́ẹ̀ láì ṣiṣẹ́, àyìn tẹ́ ní orúkọ Jésù mi ọ̀dá lábàá mọ́ pàṣẹ ni ọ̀yà ẹ̀rọ dànù sẹ́, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yẹn àti gbogbo àní ẹ̀rọ dànù sẹ́, àní orú Jẹ́ríkò wó lulẹ̀ o, àní ọba àti àwọn akọni àti gbogbo àwọn aráàlú àti ẹranko àti èyí àti gbogbo tí ń bẹ nínú ẹ̀ pátá, àìpátá ni wọ́n rún dànù nípa àṣẹ àtàgbára rẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ afogunjalè pọ̀, Olúwa tẹ́ fogunjalè ayé mi, tẹ́ sọ ogun ayé mi bàbá. Ní orúkọ Jésù, ọyẹ́ ẹ̀rùn dànù. Ọba àtàwọn akọni, ẹranko
Ìyẹn nípa àṣẹ àtàgbára náà mọ pàṣẹ ni, àní orúkọ Jésù gbogbo yẹn rún dànù.
pátá ni wọ́n run dànù.
Gbogbo ogun àtàgbà ìjọba ti gbìmọ̀, ebi yóò kó kẹwàá yóò kó kẹjẹ, èyí tẹ́ fògùn jà ayé mi, tẹ́ fògùn jà ṣé mi, tẹ́ fògùn jà gbogbo ṣe tẹ́wọ́ta, àní ẹrún dànù, àní ẹ̀sùn dànù, láì sáà ẹrún dànù, ẹ̀sùn dànù, tí gbogbo àgbà àti ẹ̀tọ́ àní ẹrún dànù, ẹ̀sùn dànù.
Ọyẹ́ ẹ̀rùn dànù, ẹ̀rùn dànù.
Mo pàṣẹ mi ò dábàá ẹrún dànù láì sí àánú wáyà ẹrún dànù, ẹ̀sùn dànù.
Mo láṣẹ ni ẹ̀rùn dànù.
Ìjọba kò sí àǹfààní fún ẹ̀kọ́ mọ́, àní orúkọ Jésù ẹrún dànù, ẹ̀sùn dànù. Ìjọba ẹ̀kọ́ láti jáwọ́ ní gbogbo ṣe bí ṣíṣe.
Ní orúkọ Jésù, ọyẹ́ ẹ̀pá mi dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó tún ṣe, fún ìṣẹ́gun látó tún fún mi lọ́jọ́ tòní, fún ìrírí ayọ̀ tó bẹ̀rẹ̀ nínú ayé mi láti àkókò ìlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù.
Wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ajagun ṣẹ́gun, ajagun mólò.
Padà sọ́dọ̀ rẹ bàbá. Ọlọ́run ajagun ṣẹ́gun bàbá.
Ìjọ pé àní gẹ́gẹ́ bí ó ṣe jà fún Jóṣúà àìní níwájú Jẹ́ríkò, àti ó sì jà fún níwájú gbogbo àwọn aráàlú àtọ́ba àti àwọn ọkùnrin, ìwọ náà ti jà fún èmi náà ní òní. Àní bẹ́ẹ̀ ni gbogbo di ayé mi, àní pápá ti wó lulẹ̀, gbogbo di níbi iṣẹ́ mi pápá ó ti wó lulẹ̀, gbogbo àwọn ọba, gbogbo àwọn akọni, gbogbo àwọn alágbára rẹ̀, àní gbogbo àwọn ìlú, gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn ohun èlò, ẹranko àti ènìyàn àti ẹranko àti igi àti ewé, gbogbo Pátá ìwọ náà ti pààrọ̀ pátá àìkú òní àìwájú mi àbí nínú ọ̀rọ̀ mi níwájú iṣẹ́ mi àìní gbogbo tí ṣe rere wá gbogbo gbogbo àìkú yóò tún sóhun kan tó tún lè dá mi tó ṣe dúró mọ́.
Ayé mi tó ti wó lulẹ̀, Olúwa ó ti wó lulẹ̀. Gbogbo àwọn ọba, àwọn akọni, àwọn alágbára rẹ̀, gbogbo àwọn ìlú, gbogbo àwọn ìjòyè bàbá, ẹranko àti
Ohun rere ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé tí wàá wá tó fi jọ́ lọ́rọ̀. Ògo ní forúkọ rẹ. Iṣẹ́ mi ọ̀rọ̀ gba ìmísí àti agbára ọ̀tun nípa agbára àti àṣẹ ni. Ayé mi gba ìmísí àti agbára àti gbígbé ọ̀tun nípa bẹ́sẹ̀ yẹn. Ògo ayé mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ mi àìní ọbẹ̀rẹ̀ sí ní fún tágbátágbátá àti àṣẹ rẹ. Olúwa nípa ògo àti ìrọ̀fẹ́ rẹ. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Tó pé ìdààmú àti wàhálà kì í ṣe tèmi mọ́, ògo tí a kì í ṣe tèmi mọ́. Àìní ogun tí ayé mi dópin pátá, ìdààmú ayé mi dópin pátá. Àwọn àmọ̀sọ pé o ṣé ògo ìyẹn ológun gbogbo orúkọ rẹ ga. Èyí tí mo ṣe kí Olúwa láti mọ̀ gba ògo síwájú àtiwájú, láti mọ̀ jà fún mi so, láti mọ̀ gbògo síwájú àtiwájú, láti mọ̀ jà fún mi so, láti mọ̀ gbògo síwájú àtiwájú, láti mọ̀ jà fún mi so, láti mọ̀ jẹ́ àbójẹ́ àgbà iná mi mímọ́ àti agbára rẹ láti mọ̀ sọ̀rọ̀ bó ti sọ̀kalẹ̀ àì láti mọ̀ tọ́ mi, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ jà, láti mọ̀ ṣàkóso ayé wa. Ọwọ́ àtọ̀gbà láti mọ̀ ní jáde àì láti mọ̀ súré sùúrù ayé kọ̀ọ̀kan wa, láti mọ̀ gbẹ̀rẹ̀ kan bó ti bá lágbàtà, láti mọ̀ fi tóbi àti agbára rẹ kókò yóò tó mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́ rẹ. Olúwa sọ àti agbára kalẹ̀ láti mọ̀ fi tóbi rẹ hàn àì kókò yóò tó mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́ rẹ. O ṣe
Àṣẹ
agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọpẹ́ àtọ́lá ní fọ́lọ́run lókè ọ̀run, ẹni tó ń ṣí bẹbẹ nínú ayé wa nígbà gbogbo, tí kò sinmi, tí kò sì tàárẹ̀ láti mọ̀ ṣe bẹbẹ nínú ayé wa ní ọ̀tún, fún gbogbo odi Jẹ́ríkò tó ti wó nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, fún gbogbo tí ń ṣe àwọn ọba, àwọn akọni, àwọn alágbára, ewé àti egbò, àtọkùnrin àtobìnrin ètò ti parun pátápátá kú lórí ilẹ̀ wa, lórí ìní wa, lórí gbogbo tí ń ṣe iṣẹ́ àti ohun rere ẹnìkọ̀ọ̀kan wa pátá, láti fún kí iṣẹ́ wa, ilé wa, ọ̀nà wa, gbogbo tí tiwa kó gba òmìnira láti mọ̀ fún wọn láyé pé káti mọ̀ jèrè wọn pẹ̀lú. Ògo àti ọlá ní fún wa lókè ọ̀run. Ogun tó ti ṣe yìí ní orúkọ Jésù kò ní gbére mọ́. Síwájú àti síwájú láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo náà nínú ṣẹ́gun bọ́ọ̀lù ṣẹ́gun ni ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ wá gbàgbé o, Jésù kò ní pẹ́ dé. Ìjọba ọ̀run ó ti súnmọ́ etílé. Kíyèsí ìrìnàjò ayé rẹ, kíyèsí ìgbé ayé rẹ, kíyèsí ara rẹ ní gbogbo ọ̀nà, kí Sátánì àjọbọ̀ òkùnkùn wọ́n má sì ní agbára láti lè mú ọ ṣubú kò níwájú Ọlọ́run, láti lè mú ọkùnrin kò níwájú Ọlọ́run, pàápàá jùlọ láti má lè ṣèjọba ọ̀run. Rántí wípé kí ni àjò láyé yìí. Rántí ọ̀rọ̀ Jésù Kristi, a wà nínú ayé ni ṣùgbọ́n àwa kì í ṣe ti ayé. Rántí pé Jésù ti lọ ṣáájú wa, ó ti lọ pèsè àyè sílẹ̀ fún wa di ìgbà tí a bá ṣetán nínú ìrìn àjò, di ìgbà tá a bá nájà tán ká lè padà sílé. So mọ wo ìjọba ọ̀run, mọ rántí ìjọba ọ̀run ní òrèdóòrè, díjú sóhun ti tayé, mọ́ sì jẹ́ kí ohun ti tayé kó gbàjọba ọ̀run sọ̀rọ̀ ọ̀wọ̀ rẹ. Kí ní àǹfààní ọmọ ènìyàn tọ́jú ọ̀rọ̀ gbogbo ayé tó sọ̀jọba ọ̀run náà, kí ni yóò fi ṣe pàṣípàrọ̀ rẹ̀? Kò sí. So látàkùkù lọ, bẹ̀rẹ̀ sí tọrọ amú, bẹ̀rẹ̀ sí gbáradì, bẹ̀rẹ̀ sí kíyèsí ọ̀nà rẹ, bẹ̀rẹ̀ sí bèrè fún àkọ́tún agbára àti ìmọ̀ rẹ láì sinmi àti náṣẹ rẹ ní àárọ̀, lọ́sàn-án, lórí gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú, láti mọ̀ lè bọ́ sínú páńpẹ́ Sátánì àjọbọ̀ kọ̀ọ̀kan, kí ìjọba ọ̀run kan bá sì bọ́ sọ̀rọ̀ wọ. Mo gbà ládùúgbà pé àti ẹ̀yin àti èmi ní orúkọ Jésù Kristi, agbára tí a nílò, ọgbọ́n ìmọ̀ tí a nílò láti mọ̀ lè sọ ìjọba ọ̀run, láti mọ̀ lè jẹ́ ìtàn ní ìkẹyìn, láti lè jàjàyè nínú ayé dé ìjọba ọ̀run, láti gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere, Ọlọ́run dára fún èmi àti ẹni orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi, atóbi jùlọ. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, adá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára lóra ẹnì kọ̀ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tó tọ́ sí tọ́ yìí láti mọ ìwọ làwọn àgbéga bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́lẹ̀ kan sí síwájú àti oyè àpọ̀n gba ògo lọ. Àti àwọn tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n lápánupọ̀ lásọ wípé mọ̀ gba ògo lọ títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ sí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó lógo jùlọ ní ayé wa. Ogun tó ti ṣẹlẹ̀ ya kò tó ní gbére mọ́, àmọ́ tí olùṣègùn bọ́ọ̀lù ṣẹ́gun ni, a sì mọ kókó rẹ̀ nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Paríparí rẹ̀ àìníkẹyìn àgbò káàbọ̀ mọ̀dọ̀ rere, agbára àti lè ṣìrìn àrìn láti parí dáadáa nínú ayé, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo bó sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.
Àmín, àmín,